Hi, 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 hi. Mi tí ẹ mọ bí ṣe máa lọ fún mi. Hello, everybody. Hello, everybody. Good afternoon, good evening, good night, good whatever. Good whatever. Are you guys okay? Hello, ẹ̀gbọ́n mi, Daily Admin. Thank you, thank you, thank you. Welcome on board. Welcome on board. Please call on people, call on people, call on people. Please call on people. Share, share for us because we are talking about our son here, okay? Thank you, Ashesi Labowaba. Thank you so much. Ẹ ṣé gan ni, ẹ bá mi share show yìí o. It's about Damilare Peters, ọmọ Sir Shina Peters. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó wọ gbogbo ibi tó yẹ kó wọ̀. Thank you so much. I'm so so tired. Well, mo ní láti ṣe. Ah, it is well. It is well. It is well. How are you, everybody? Welcome on board. Thank you. Welcome to Prevailing Issues with Ajoke. Thank you. Ẹ wò, last week, àbí ní àná yẹn, àbí láàárọ̀ yìí. Ah, Feneti, Feneti Ọmọwúnmi Dámilọ́lá, thank you so much. Ní àárọ̀ yìí, do you know, àwọn èèyàn máa bú mi gan, kí ni mo ṣe fún yín gan-an? Ẹ má máa bú mi o. Tí n bá bínú tí mo bẹ̀rẹ̀ sí bú yín padà, ẹ̀ ní láìkẹ́ o. Ẹnu èmi náà máa dá, ẹ má máa bú mi o. Ah, kí ni mo ṣe fún yín? Ẹni pé ó yá, speak on jàre, what's your problem? Talk, talk, you are disturbing her. If I say share, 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 ah, ṣé mo wá ṣe mo jẹ̀bi ni? Mo ní kí ẹ bá mi share ẹni now. Hmm? Thank you so much, everyone, for coming online. Thank you. So I'm going to start this program very, very early this night, because I don't know what time are you guys in America. Bóyá ẹ máa wà níbí 5 or so, and maybe by in the US we are 7:35, and sorry, I'm coming late. I said I was coming at 6 o'clock, but I couldn't, due to commitments. So ẹ má bínú. Now I'm going to go straight to the point here. We are talking about Damilare Peters, ọmọ Sir Shina Peters, ọmọ late Funmi Peters, àbúrò Mide Peters, because ọmọ tó ń jẹ́ pé àwọn gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀ àǹdẹ̀ olórúkọ ni wọ́n. My aim today is to talk about Mide, I'm sorry, Damilare, not to talk about any other person. Even not to talk about Sir Shina Peters if I have my way. But unfortunately, I have to talk about Sir Shina Peters because it's the bone of contention in this matter. Thank you. You say you love my hair. Thank you. Sir Shina Peters is the bone of contention here. Olórí Abẹ́bí, they should stop abusing me. What's wrong with them? Ah, kí ni mo ṣe fún wọn? Ẹ ń bú Àjọkẹ́. Àjọkẹ́ is a good girl. Kò ń bú èèyàn. Ẹ má bú mi now. If you are here and you think I'm not speaking on time and your data is wasting, go away now. Ah, you don't have to abuse me. You can go and watch it later. You forward that place and then you can watch. Hey, Farah Drink. No, I understand. Sincerely, I understand. I will talk about nice things today. Anyways, so I'm going to be talking about what I discussed this morning. This morning, I had a message from Baba Deji. In fact, he sent the message around 7 or 6 o'clock. I just woke up at 7. Normal, my time that I wake up and then I'll go and have my bath, get ready for work. And I saw this message coming from Baba Deji saying Sir Shina Peters has given them the address of the place and they have rejected it because the lawyer has instructed them to do that. So I came online and I told the whole world about it, that we are not, I will read because I don't want to read messages, please. Let me. So I am not, like I said, when he sent the message to me, I said, okay, I'll go online to let the whole world know why we are not going for the DNA. Because this is a program that I had said it earlier on, last week, that we were ready for DNA.
So if we were not going for the DNA again, I should be able to furnish the whole world about it. You understand? So I felt, oh no, it's my responsibility as a blogger to come online and tell the whole world. Since you have said you have furnished him with that information, this I think yesterday, that you are not coming for the DNA. So nǹkan tí mò ń try láti sọ ni pé mo wá láàárọ̀ yìí láti lè wá ṣàlàyé fún gbogbo everybody pé Damilare will not be going for the DNA test at 12 p.m. tí wọ́n fi sí, because lọ́ọ̀yà tí àwọn náà sọ pé kò lè lọ síbẹ̀, solely because of the fact that Sir Shina Peters, àwọn ni wọ́n choose ibi tó ti fẹ́ ṣe DNA test, and he only gave them that information yesterday wípé ọ̀la o, à ń lọ fún DNA níbi báyìí báyìí. Àwọn náà lè dá padà fún wọn ni pé, "Sorry sir, we are not coming," because number one, that time tẹ fún wọn yẹn ó short, and apart from that fact ni pé ẹ̀yin kọ́ lẹ máa jẹ́ judge ní court yín. You asking for DNA as a father, as you know, a doubting father to that child. So you are not going to be the one to tender Damilare to your own courts, to your own hospital doctor to perform a DNA on him. So that was why tí àwọn fi sọ pé àwọn ò wá síbẹ̀. So nǹkan tí mo gbé wá nìyẹn. I said it this morning, and I know I'm going to get a response from Sir Shina Peters. He's a prominent man, a musician, well-known one, and no matter what we say about him, because he's prominent, we are going to be talking about him anyway. Gbogbo èèyàn náà ló fẹ́ sọ̀rọ̀ nípa àwọn èèyàn gidi, you understand? So we talked about him, and I know, I of course, he is going to be, SSP can be the judge and jury in his case. Yeah. So I knew he was going to come out and say something about it. I expect it anyway. So he has come out through online thing. I've seen somebody coming out today to talk about it this evening. His own spokesperson has said it that he's not coming, he's not going to do any DNA by himself, but because he has chosen a place for himself. So the next DNA that we want, that the family wants, should be sponsored by the family. Olórí Abebi, the whole family, Damilare's family, maternal family, should sponsor it because he has sponsored his own. Number one, one of the things he said was that Sir Shina Peters only went to that place today where the test was going to be conducted, and it was in that venue that he learned that Damilare was not coming. He had paid for everything. Of course, he will have paid for it before today anyway. So they said he had paid for it and he only got there today, this afternoon at 12 o'clock, only to be informed that Damilare was not coming. That's number one. Number two, so what I had said earlier on this morning, that he was earlier informed about it through text, WhatsApp messages, tó fi ń communicate pẹ̀lú ra wọn, so he never saw it. So that is number one. Number two, do you understand? The Damilare's okay, Taiwo Ifesanya, thank you, ma. And then he made mention of the other siblings to Damilare, which are normally I would say Mide Martins and Ayotunde Martins, tó jẹ́ àwọn ọmọ Fúnmi Martins méjì, ọkùnrin, obìnrin kan, ọkùnrin kan tó bí.
But the woman that came online today said pé and there was another person tí Sir Shina Peters gan tí ó hold on pé Fúnmi Martins, late Fúnmi Martins ò sọ òótọ́ fóun lórí ẹ̀ pé òun ló bí. So we're going to be asking Baba Deji about it. Another pertinent thing I'm going to talking about is about the way forward. Now that the family, that Sir Shina Peters has asked that the family do the DNA test by themselves. Don't forget the fact that Sir Shina Peters is the one doubting the paternity of this boy. He has asked for DNA tests, and that is where we are today. It is not the family that's asking for it. It's SSP that is asking for DNA test. But they have said pé DNA test yẹn, àwọn ò trust judgement Sir Shina Peters, ibi tó bá máa gbé àwọn lọ. Sincerely, when that man came on board, ẹ rí gbà tán sọ̀rọ̀ pé àwọn ò care anywhere tó bá máa gbé àwọn lọ and all that. But I want us to hear from the horse's mouth. Wọ́n ẹ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Okay, I'm going to bring on Baba Deji. Kàbí wọ́n ní àwọn questions kan. Baba Deji, are you online, sir? Because anything tá a bá máa ṣe nílé ayé, ká máa ṣe torí ọ̀run wa. Like mo máa ń sọ, ẹ má bú Sir Shina Peters ń bí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Látijọ́ tí mo ti ń ṣe program mi lórí Sir Shina Peters, I have never in my life abused Sir Shina Peters. From the first day tí n kọ́kọ́ ṣe program wọn, ǹjẹ́ lè lọ sórí YouTube mi, first day tí mo kọ́kọ́ ṣe program, because mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ relationship when they started, like I said. So when I first did the show, I said it there. Gbogbo àwọn èèyàn ṣe ń bú wọn, àbí mo máa wò kíní kan, mi ò ní bú wọn, because ẹni bàbá ọmọ ta láǹtà ń sọ̀rọ̀ ẹ̀ ní kò ní dùn nínú ayọ̀ mi, ayọ̀ mi pọ̀ sí pé wọ́n bú bàbá wọn. So talking about Sir Shina Peters is a no no here. I don't want anybody láti bú Sir Shina Peters. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bú àǹtí mi Àṣàbí Olóríṣà. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi bú Daddy Dámiláre, Daddy Dèjì tó jẹ́ guardian ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, let's just get the points right, because when you are going to court, get your point right lásán. Do you understand? You don't have to ẹ ń búyàn, ẹ ń ṣe. That's not blogging. I always say that. It's getting your point right. Okay, ẹ ṣeun gan. Uncle Shina, yeah, I respect him so much. I respect Uncle Shina, of course. I daddy wa ni wọ́n. So is Damilare Peters, please can you bring Baba Deji on? People want to ask him questions on the matter at hand now, which is why were you not at DNA Center today with Damilare? Why did you not bring Damilare to the DNA test center? And why did you not inform Baba Deji that you were not, Baba Damilare that you were not coming before coming online to talk about it? You understand? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, let me say, you are not there. Ẹ jọ̀ọ́, this is not the person I'm looking for. Daddy Damilare, ẹ jọ̀ọ́, Daddy Deji, yeah, no, okay, no. Damilare Ayomiposi, I can see you watching. Can you request that you join the program so that Baba Deji can join, please? They are all waiting for him. Please, please, please. Ah, Ferradon said, the day I will hear insult from you here, I'll faint. Never, I will never insult anybody. You should know me. Never in my life will I insult anybody. God forbid. No, no. Blogging is not about insulting. It's about getting the right thing. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ask, don't ask for, don't request if you don't have anything to say, please. Daddy Deji is who I'm waiting for. Please, Daddy Deji, can you request? Damilare, let Daddy Deji request, please, so that I can come online and tell the whole world nǹkan tó ń rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ tí wọn ò fi lọ fún DNA lẹ́nìí. Like I said this morning, he had come out to say pé look, lawyer ló advice àwọn pé don't go because ẹ ní wọn ní, you have no obligation to attend it. Do you understand? It's like subjecting that boy to ridicule.
Because he just came and said, "Okay, we're going online, we're going for DNA, and I will choose where I want to choose." Okay, he's ready now. Thank you, Ayomi Posi Martins. Thank you. Can you tell him to request? Good. I think he's requested now. Ayomi Posi Martins. I'm adding you on, Ayomi Posi. Connecting. Hi. Hi, hi, hi. Daddy Deji, good afternoon, good evening, sir.
Yeah, good evening, ma.
Ah, gbóhùn yín, ẹ gbóhùn sókè, Bàbá Deji.
Yes, ma.
God bless you for coming, sir.
All right.
Can you all hear Baba Deji? The Genesis bell. Can you hear Baba Deji, please? Okay, wọ́n ní yes o. Àbóhùn kan lọ sọ yes.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Daddy Deji, good evening, sir.
Yes, ma.
Ẹ kọ́kọ́ ẹ mọ̀ kan, ẹ bá mi gbé omi, ẹ kọ́kọ́ gbé omi kẹ́ mú ná, ẹ wò. Prevailing issues with Àjọkẹ́ lẹ́wà.
Okay, that's good.
Àjọkẹ́ ti mu omi. Now, Daddy Deji, mo pè yín wá ní ìrọ̀lẹ́ yìí.
Yes, ma.
7:45 la wà ní UK níbí báyìí. I want to ask you some questions concerning what you told me this morning, what you sent to me this morning. Ní àárọ̀ yìí, mo rántí pé 7 o'clock I was just getting ready for work and I got your message pé Sir Shina Peters wọ́n ti fún yín ní address ibi tí ẹ ti fẹ́ ṣe DNA, ẹ dẹ̀ ti reply wọn. But ní èní, mo ń gbọ́ online ní ìrọ̀lẹ́ yìí wípé ẹ inform bàbá ọmọ wípé ẹ ní wá fún DNA. They said you did not inform him that you were not coming for the DNA, and he got there only to know that Damilare and yourself were not going to be there. So, sir, please, can you clarify that to us?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó sì dá ẹ̀mí wa sí. Ohun tí mo kàn mọ̀ ni wípé whether yes or no, wọ́n inform mi late láti sọ address àti ibi tí venue, ibi tí wọ́n ti fẹ́ carry out DNA. Wọ́n inform mi late. That was on Monday morning ni wọ́n inform mi. Mo dẹ̀ sọ wọn pé I will get back to you. Mi ò sọ pé yes.
Okay, sir, ẹ má bínú. So he sent the venue to you on Sunday morning.
No, Monday morning, Monday morning.
Monday morning, which was yesterday.
Yes.
And you responded that you would get back to him ní ọjọ́ Sunday yẹn.
That is the English I use.
Okay.
I will get back to you. And the very iṣẹ́ tèmi lọ ṣe, ó take me time. So gbà tí mo dẹ̀ dé ní orí alẹ́, I contacted people legally because kíní yóò kì í ṣe nǹkan téèyàn kàn máa mú mi jáde nínú yàrá mi kọ́nà mú mi lọ síbì kan, because ohun tá a sọ pé kó má dé orí afẹ́fẹ́, ó ti dórí afẹ́fẹ́, a lè treat ẹ̀ behind afẹ́fẹ́. So a lè treat ẹ̀ behind the Public.
Camera alone.
So mo wá contact a legal practitioner to say pé báyìí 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 nǹkan tí wọ́n demand fún. Ó dẹ̀ sọ pé, well, since ó jẹ́ pé nǹkan tí ó ti expose dé level yìí ni, àwọn English tó wà ń bẹ̀ nìkan ni mo fẹ́ káwọn èèyàn polish. English tó wà nínú nǹkan tí mo send sí wọn ni wípé if truly wọ́n demand fún kinní, kò gbọ́dọ̀ jẹ́ coming out of your room, me coming out of my room, let's go to my hospital to go and do it.
Sir, we're still coming to that. The question I asked you, sir, was that did you get back to Sir Shina Peters that you were not coming for the DNA before you told me?
Yes, of course, I got back to him as early as 1 o'clock this morning, a lè pè ní òru ní ọ̀dọ̀ yìí.
1 o'clock ní òru mọ́jú tẹ̀sẹ̀ máa lọ ṣe DNA láàárín ní ọ̀sán yìí, àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Good. So obviously he got the message before going for the DNA test.
Tí mo gbàgbọ́ wípé ó yẹ kán yẹ mail wọn wò kí wọ́n dẹ̀ fi.
Tá mi gbọ́ dáadáa, ohun yóò loud.
Mo gbàgbọ́ wípé ó yẹ kí wọ́n ti check
Fóònù wọn.
WhatsApp message wọn, tí ó dẹ̀ ti ó ti rí lọ́dọ̀ mi pé wọ́n ti kà á.
Wọ́n ti kà á. Good.
Bẹ́ẹ̀ ni.
So for him to have gone there láti lọ sọ pé àwọn fẹ́ ṣe DNA test, àwọn wọ́n ti gba so that means pé wọ́n ti gba message yẹn, wọ́n kàn fẹ́ establish the fact pé because àwọn ti sanwó síbẹ̀, àwọn ti wà níbẹ̀.
Mo rò pé ìdí tán fi lọ síbẹ̀ nìyẹn.
Okay, now go ahead, sir. Ẹ explain kankan lórí ọ̀rọ̀ DNA.
Aha, the message I sent to him was to receive a proper and documented message inviting us for the DNA. Because to me, tó bá possible wọn láti release pé àwọn fẹ́ DNA since about 2, 3 weeks ago, wọ́n lè sọ pé àwọn á jẹ́ kí n mọ̀ ìgbà tàkókò tó bá máa jẹ́, tí wọn ò dẹ̀ jẹ́ ká mọ̀ títí di ó kọ̀la. So the arrangement.
So all along, ẹ má bínú sir, for 2 weeks tí Sir Shina Peters ti béèrè fún pé àwọn fẹ́ ṣe DNA, okay, DNA test, wọn ò furnish yín ní ibi tí wọ́n ti fẹ́ ṣe DNA test at all?
At all.
Or date tó fẹ́ ṣe?
No, wọ́n bá mi sọ.
Okay, go ahead, sir.
Di àárọ̀ àná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá send message yìí.
Àárọ̀ àná bí n pé just a day to the DNA test, okay, ni wọ́n sọ fún wọn. Mo kàn ń try láti clarify ọ̀rọ̀ ni. Good.
Bẹ́ẹ̀ni.
Go on.
Hello. Aha, okay. In that case, ṣé mọ̀ ohun kan tí ẹ fẹ́ ṣe tó rẹ́ni tọ́ sọ́nà wípé ọ̀nà tó gbà ṣe rèé, kò yẹ kéèyàn má lè sọ̀rọ̀ pé à ẹ̀bá tó bá yẹ pé lóòótọ́ o, ẹ̀mí nẹ o, torí mi ò tiẹ̀ rò pọ́n mì nẹ, èmi ò rò pé wọ́n bá dẹ̀ tún mì nẹ náà, èmi rò pé ó yẹ kán ti sọ fún wa before ó kọ̀la.
Ah, network.
Now, ìgbà tí mo dẹ̀ béèrè pé báyìí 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 ni, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan táwọn èèyàn náà ti sọ sí lórí here, ó léwu fún wa. Everybody should know that pé ó léwu fún wa just to take ọmọ ká dẹ̀ lọ pàdé wọn níbì kan. So wọ́n ní ohun tó ti di ti gbogbo ayé ni, so kán lọ sí kóòtù, kán gba court order ní nǹkan tí statement tí mo send sí wọn, ọ̀rọ̀ tí mo send sí wọn, nǹkan tó stated ní tó sọ nípa ẹ̀ nìyẹn, pé kán gba court order fún DNA tí wọ́n fẹ́ ṣe. So ìyẹn náà máa send sí wa, tí kóòtù náà lè fún wa ní representatives tí ìjọba ṣáà lè fi dá sí kó lè wà officially arranged ní nǹkan tá à ń try láti sọ. Kì í ṣe pé a sọ pé a fẹ́ gbé wọn lọ sí court, kì í ṣe pé a sọ pé a fẹ́ lọ sí court lọ ṣe. So ìyẹn ni nǹkan tó wà níbi ọ̀rọ̀ yẹn.
Okay, sir. So when he sent a message, you sent a message to him pé ẹ ní wá fún DNA yẹn. Ẹ sent message, you sent that message this morning, which I read online. Any good day, sir. I received your message with rude shock. Shocked not because it sounds new, but why now that we are already making progress in making the young man to have sense of belonging and happy? However, the family can only allow Oluwadamilare to submit to a court-ordered DNA at a recognized facility chosen by the courts and not at your own whims and caprices. Meanwhile, Be informed, sir, that the family lawyer has been briefed. Who will reach us? Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ establish again because àárọ̀ yìí ni ẹ ọ̀sán yìí ni ó jẹ́ kẹ́ lọ ṣe DNA yẹn.
Òun ni mo sọ lẹ́ẹ̀kan, I send it to him.
Ah, mi ì gbọ́ kọ́tẹ́ ń sọ mọ́ o. We cannot hear you, sir.
Mo send ẹ̀ sí wọn ní nǹkan bí aago
We cannot hear you, sir. We cannot hear you.
Mo send ẹ̀ sí wọn ní nǹkan bí aago 1 òru.
Ẹ go off, bóyá kẹ́ padà wá. We cannot hear you, sir. Okay. Establish ni pé time wo ni wọ́n send kìíní yẹn sí Sir Shina Peters náà tí, oh, you could hear him. Oh, mi ò dẹ̀ wá gbọ́ wọn o, ẹ má bínú, mi ò gbọ́ wọn ni, ẹ má bínú. So wọ́n á padà wá. Okay, wọ́n á padà wá. So a fẹ́ mọ time tí wọ́n send ẹ̀ tí Sir Shina Peters. Unfortunately, wọn ò get message yẹn, àbí bóyá wọ́n get ẹ̀. Okay, so àwọn ti sọ ní pé àwọn máa get back sí wọn. We are waiting for him. We are waiting for him. Come back, sir. They said they were hearing your voice well. Èmi nìkan ni ó dà pé tí ń dùn mí. Okay, sorry. Wọ́n ti padà dé. Okay, check my phone. Ah, bóyá fóònù mi ni, má dáhùn. Fóònù mi yìí dẹ̀ wà very expensive. Wọ́n náwó lé fóònù. Okay, Daddy Deji, àwọn èèyàn tẹ̀ sọ pé àwọn wá ń gbọ́ yín gbà yín pé èmi ni mi ò gbọ́ yín.
Ok, ẹ ti ń gbọ́ báyìí.
Okay, sir, mo ti ń gbọ́ yín, sir. So definitely, ẹ̀yin ní ẹ send message sí wọn. So what time did you send the message that pé ẹ ní wá?
Like I said, I sent the message around 1 o'clock this early morning.
1 a.m. Okay, sir.
Early morning today.
That's cleared. So time wo ni Sir Shina send message yìí sí yín? Ẹ jẹ́ kí n ka message yẹn jáde. Good afternoon, Baba Deji. I received your message this morning that you are no longer submitting Damilare for the DNA test today. I also learned that you said I should bring a court order before you can hand over Damilare to me for DNA test. Despite the fact that I have made all arrangements and paid fully for the DNA test, which was supposed to take place this afternoon, 24/08/2021 by 12 noon. I still feel your concern pertaining to these tests are very important, and you and your family should also be carried along. Since you want a court order before the test is done, I will agree with you, and it will be done your family way. You can go ahead and get the court order, and when you are through with that, kindly furnish me with the court order, time, and the venue where the DNA will take place, and I will submit myself for the DNA test. Thanks. From Sir Shina Peters to you, sir. So what time did you send this?
Saying náà ni wípé ohun tẹ́mi ń sọ ni wípé misconception of the English used and terms in the note I sent to him ló lè fa nǹkan tí wọ́n send yẹn. Èmi ò sọ pé a fẹ́ lọ gba court order fúnra wa. A kàn ń sọ ni wípé bí ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ló yẹ kí wọ́n ń gbé ní ọ̀nà òfin, kì í ṣe àwọn náà fẹ́ ṣe DNA kán wá gba ọ̀nà òfin wọlé. Kì í ṣe nǹkan tí bàbá Dèjì nìkan fẹ́ lọ dá dúró ń bẹ̀, kì í ṣe nǹkan tí ọmọ nìkan fẹ́ gbéra ẹ̀ lọ bá wọn ń bẹ̀ because of the arrangement on ground. But arrangement tó bá ti ní ti òfin nínú, ó ti máa wà legally approved, ó dẹ̀ ti máa wà legally witnessed by government officials. So nǹkan tá a kọ síbẹ̀ ni, kì í ṣe pàwọn àti lọ order fún.
Okay, sir. So it's not as if pé ẹ̀yin lẹ sọ pé no, Àwa la máa gbé ẹ lọ sí court, Shina Peters. Ìwọ kọ́ ló ní right láti gbé wa lọ sí court. Nǹkan tẹ́yìn ń try láti sọ ni pé Sir Shina Peters cannot be the jury and the all in his own court, wípé àwọn ò lè determine ibi tẹ́ ti máa ṣe DNA. Okay, is that what you're saying, sir?
Yes, exactly.
Okay, wípé okay, tí Sir Shina Peters bá fẹ́ láti determine paternity ọmọ yẹn, kó go the right way, kó lọ sí court.
Exactly.
So it's a court order that will tell him pé yes, go ahead, a fún yín níbi báyìí láti ṣe. Is that what you're asking for?
Exactly, nǹkan tó yẹ tá à ń retí nìyẹn.
Okay, sir. So for you as a parent, a guardian to Damilare, you believe Damilare is the biological son to Sir Shina Peters?
100% sure.
100% sure. So Sir Shina Peters ló doubt ẹ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Okay, good. So Sir Shina Peters, àwọn tó wá doubt ẹ̀ lẹ feel pé àwọn ló yẹ kán lọ sí court láti lọ gba court order láti ṣe nǹkan tá à ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni, ohun tí mo kàn máa ṣe lálàyé láti fi kún un tí mò ń try láti sọ yẹn ni wípé, ṣe rí, Ọlọ́run kó jọ kó ṣàánú fún wa. Bí ẹyẹ bá ṣe fò ní Yorùbá ṣe gbà wípé ó yẹ ká sọ òkú ẹ̀.
Àmín Jésù.
Ẹyẹ ò ní gba left hand right hand side ká sọ òkú ẹ̀ sí left hand side. Ọ̀rọ̀ yìí, in the last 3 years tí ọmọ yìí ṣe tó fẹ́ ṣe WAEC, mo rò pé mo contact wọn for contacting sake pé ohun tí wọ́n bá ṣe, àríṣe la rí kà. Nǹkan báyìí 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 báyìí.
Àríkà. So you consulted him 3 years ago, sir. Ẹ jẹ́ ká go back. You consulted him 3 years ago.
Ẹ sọ pé?
Ẹ lẹ́ consult wọn 3 years ago.
Yes, on personal discussion wípé kó má jẹ́ kí ayé bá wa fẹ̀dí sí kíní kó tó di pé wọ́n máa take care ọmọ yìí. And what he told me then, ṣe rí, níwájú Ọlọ́run àtèèyàn, kò wùn mí ká máa sọ̀rọ̀ ẹbí ẹni tó ń gbàgbọ́ ọtí lórí here, but ó kàn jẹ́ pé nǹkan tèmi ti dábọ̀ in that 3 years ago pé kó má ṣẹlẹ̀ ló wá ṣẹlẹ̀. And up to now, mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí wípé èmi àti Gistlover àmọ́ra rí, àdẹ̀pàdé rí. So bí ọ̀rọ̀ ṣe jáde láti gbọ́ Gistlover, Ọlọ́run ló mọ ibi tó ti wú jáde. So that is best known to God. Àti pé èmi ti ń rí ọwọ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run ló ń dá sí lọ. So it's not a matter of ohun tí èmi máa keep to myself again. Kì í ṣe Kì í ṣe matter tí mo máa nurse lábẹ́ ilé mọ́.
Okay, sir.
Matter tó ti di pé kó má jáde sáfẹ́fẹ́ tó dẹ̀ ti jáde sáfẹ́fẹ́ ni.
Ó ti jáde.
So ó ti kọjá nǹkan tí àgbà, even gan the so called abiyamọ àgbáyé tí kìíní nǹkan lára tó bá gbọ́ pé mo lọ ń dá owó kan wú on my own, they will blame me. Àwọn èèyàn káàkiri káàkiri tó ti gbọ́ ibi tó ti dá sí dé, so they will blame me to take anything or to do anything. Ní ẹ jẹ́ ká ṣe ní bòńkẹ́lẹ́, ẹ jẹ́ ká ṣe ní. So ìyẹn ni mo ṣe ń request fún pé kán gbégbá ọ̀nà òfin níbi tí òfin náà ti lè máa ríbi dá sí wípé yes, bàbá yìí ti béèrè fún kinní lọ́nà òfin. Kán béèrè fún lọ́nà òfin là ń sọ, kì í ṣe pé a argue pẹ̀lú wọn, kì í ṣe pé a sọ wípé DNA, àbí ṣé DNA ni àbí NDA, DNA, pé kì í ṣe pé a sọ pé DNA ò ní wáyé, kì í ṣe pé a sọ pé a fẹ́ kó wáyé. Ṣó ti yé mà? Then Gbogbo àwọn tó ń gbọ́ mi bá gbọ́ mi dáadáa, the reason why tí mo ṣe fẹ́ defend ọ̀rọ̀ yẹn ò ju wípé ọ̀rọ̀ yìí, wọ́n ti sanwó síbi kan, wọn tí ì ṣe.
Ó ti yé mi, sir.
Nígbà tá à tí ì ṣe yẹn, kò tí ì di gbèsè sí wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Even gan olórin tó bá kú fún òkú tí nǹkan kan wá yẹ ṣíṣe yẹn, olórin yẹn á fún wọn ní date míì pé kán fi ṣe. Ó dà kò lè ṣe nìyẹn, òun kan ló máa ṣe nìyẹn. Á refund owó ńgbà tá àti ìlò nǹkan kan nínú facility tán fẹ́ẹ́ fi ṣe. Á refund owó fún wọn, kò dẹ̀ wá refund owó nìyẹn. Èmi gbàgbọ́ pé Ọlọ́run á bá mi pèsè ní kíkún fún gbogbo ẹ̀mí wọn, á dá owó yẹn padà fún un nílọ́po bòmíì. But mo mọ̀ wípé nǹkan àti ìṣe ni wọn àti lè ṣẹ́ gbèsè ẹ̀ sí wọn lọ́rùn.
Okay, all right, sir. So I believe pé wọn ò tí ì ṣe does not mean pé ẹ ní ṣe. You can still bring Damilare To anywhere tí bàbá ẹ̀ bá sọ, tí court bá order lẹ́yìn dúró dè.
Very good.
Okay.
Bẹ́ẹ̀ni.
Now I want to ask a question. Tí bàbá Dámiláre nísìnyí, because mo ń gbọ́ from somewhere wípé now that wọn ò wá síbi tí ó yẹ kó ti ṣe DNA test yẹn, wípé 30,000 tó ń fún Dámiláre every month ó máa stop. What happens to that?
He said I should talk to that.
Yes, sir.
Ah, very okay. Very okay in the sense that this matter comes up on here in February, and he started responding to his son, accepting him as his son, and even announced it to the world that he will train him, he will do all necessary things. So, àdẹ̀gbà wípé kán go ahead, Ọlọ́run á fún wọn ṣe. Wọ́n dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí tí wọ́n sọ pé àwọn máa ṣe láti March títí di August. Ẹ bá mi calculate ẹ̀, kẹ́ wá yọ́pò ní ọjọ́ orí mi tàbí kẹ́ yọ́pò nínú ìtọ́jú Dámiláre.
Life to life, Dámiláre to live all along.
So it It means Damilare is living fine, is living okay when it comes to feeding before March tí wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó orí ẹ̀. Now, láàárín oṣù 5 sìn, tó bá lágbára àwọn ò tún gbé mọ́. Kò sí problem. Ọlọ́run ò ní jẹ́ kí Dámiláre kú. I just want to thank all abiyamọ who has been
supporting him,
contributing one way or the other and taking care. Mi ò dẹ̀ tún sọ wípé bóyá ohun tá à ń sọ yìí a fi ń bẹ̀bẹ̀ pé kán tún máa take care lọ. Ọlọ́run ò ní jẹ́ ká rí nǹkan tí ò dáa. But kò sẹ́ni tó fẹ́ fún àwa ní kọ́bọ̀ tá à ní recognize tàbí ká appreciate ẹ̀ ní gbogbo nǹkan tá a fi ń dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní èèyàn yínníyínní kẹ́ni ṣèmí la fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn olóore. Ìfọkànmóore hàn ní nǹkan tá à ń ṣe, not that àwọn fi Dámiláre beg, àwọn fi Dámiláre gbowó. No, no. Àwọn tó bá súnmọ́ mi mọ̀ wípé kì í ṣe wípé à ń fi Dámiláre gba owó. Ó kàn jẹ́ pé gbogbo àwọn tó bá gbọ́ sọ̀rọ̀ ẹ̀ tí ìtara bíi amọ́dẹ̀ mú wọn, tí ìṣepa lọ fọlọ́pàá mú wọn pé kán wá fún Dámiláre lówó, tán dẹ̀ voluntarily ń fún lówó. Ó yẹ ká lè appreciate wọn now. Ó yẹ ká lè appreciate wọn for God's sake, and that's just the thing. Wọn dẹ̀ kì í fúnyàn lówó kẹ́kẹ́ ni wọ́n máa sọ pé ẹ dúró, ẹ jẹ́ kí n kà á. Ṣé ó fẹ́ sọ pé kò pé ni? Àbó fẹ́ sọ wípé iye tán fún un ó kù díẹ̀ káàtó? So gbogbo àwọn nǹkan yẹn ni àwa ń tàn láti mú kúrò, kì í ṣe pé a fi Dámiláre gbowó. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn tọ́lọ́run bá ń lò láti fi ṣe ìrántí Dámiláre. They have been exercising that to appreciate the love they have to the mother of Damilare, and the Lord will surely reward them, reward them. That is it.
Okay. Because I will be sincere with you. With this development, wọ́n ti sọ pé, well, until tí ẹ bá lọ sí court, kí ẹ lọ gba court order tẹ́ fẹ́ pé àwọn ò ní san kọ́bọ̀ mọ́ fún Dámiláre lórí 30,000 tó ń fún. Tẹ́ bá rántí ìgbà tí ó ṣe JAMB, wọ́n fún ní 50 50,000 lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. But after that, ó ti padà sí 30 30,000. So wọ́n and àwọn accusation tó tún make náà ni pé tí Dámiláre gan, Dámiláre tí ò kì í ṣọmọdé, tí bàbá ẹ bá fún lówó every month, kò tiẹ̀ ní bàbá bẹ́ẹ̀ ṣeré, kó pe bàbá ẹ̀ pé, "Daddy, please, can we go out and play? Daddy, can you take me out and play?" Wípé gbogbo àwọn yẹn gan, ó ń bí daddy gan nínú, you understand? Pé daddy feel pé, ah, at least bóun ṣe ń fún ọmọ yìí ní owó every month, 30,000 kì í ṣọmọdé owó sà, pé bóun ṣe ń fún ní owó yìí every month, at least ó yẹ kó máa pè òun, kó máa bá òun sọ̀rọ̀, kó máa kí lẹ̀yin rò sí ọ̀rọ̀ yẹn sà?
Ẹ Ọlọ́run akókó kọ́ wa mọ̀ ṣe. Tí ọ̀rọ̀ bá ti rí báyìí, oníkálukú náà ló máa mú idea wá. One thing ni pé Sir Shina Peter fúnra wọn, uncle náà jẹ́ sí wa, iná náà jẹ́ sí mi. Tí wọ́n bá sọ pé kí mo sì wà nípò àná, ọ̀rọ̀ ló dé tó rí dòwe, ìjà ló dé tó rí dòwe, sọ̀rọ̀.
Lórí dòwe.
Now, àwọn fúnra wọn kan ò kì í ṣẹran ìlú kan, wọ́n ń gbélé.
Wọn kì í ṣe kí ni? Ẹ jọ̀ọ́, ẹ come back. Ta ló ń send me?
Wọn kì í ṣe
Stop sending me messages.
Ẹ go on jàre.
Wọn kì í ṣe ẹni ìlú kan. Hello?
Hello sir, go on.
Hello?
Mo ń gbọ́ yín sir.
Mo ní Sir Shina kì í ṣe ẹran ìlú kan. Ìyẹn ni pé wọ́n máa ń lọ káàkiri káàkiri ni.
Wọn ò ráyè.
Nínú àwọn recent message tán. Hello?
Go on sir, mo ń gbọ́ yín.
Okay. Mo ní Sir Shina Peter kì í ṣe ẹran ìlú kan. Nínú àwọn messages àti conversation àwọn àtọmọ wọn, torí yẹn máa ń kí wọn, ó máa always nínú kan sọ pé àwọn wà lórí òkè. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí ipò wọn ṣe ń ga sí, becoming a bishop, wọ́n máa wà busy with a lot of other commitments spiritually. So àwọn máa ń sọ wípé àwọn wà lórí òkè, ìgbà míì ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, things like that. So kò ṣáà wọn ní expect pé wá bá wọn lórí òkè ń bẹ̀ láti gbé lọ sí Just Right tàbí mẹ́numẹ́nu. So nǹkan tẹ́mi rò pé ó lè disturb yẹn nìyẹn. Anything beside that, kò sí arrangement tó sì sọ tó fi ààyè ẹ̀ sílẹ̀ pé
Kán jáde, kán jọ ṣeré gẹ́gẹ́ bí bàbá àtọmọ, kán jọ lọ sí Shoprite, kán lọ sí Mega Chicken, kán lọ sí Sweet Sensation. Ṣẹ̀mọ̀, at least Dámiláre kì í ṣọmọdé, ó lè ní, "Daddy, can we go out? Can we go to Mega Chicken and all that?"
Ó ń sọ, ó ń sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó ń sọ. Òun náà la fi mọ̀ pé wọ́n sì ń lè. Ó ń sọ ìgbà míì wọ́n lè láwọn wà ní studio, torí àìmọ̀ indirectly náà lọ́mọ, "Daddy, how are you? Where are you?"
Okay, ó máa ń send messages yẹn sí daddy ẹ̀.
Ah, wọ́n jọ ń sọ, why not if not?
Ẹ́.
Wọ́n jọ ń sọ ẹ ẹni.
Torí mi nǹkan táwa gbọ́ ni pé wọn kì í sọ, kò tiẹ̀ kò tẹ̀, tó bá ti gbowó báyìí, á kàn já 30,000, thank you, it's your duty jàre.
Ah, ẹ jẹ́ ká, ó kàn dùn mí pé àwọn náà lè come on here. Àwọn àjọ.
Okay, ṣé daddy gan náà lè comment here? Yeah, daddy prominent person ni daddy. Daddy is a prominent person, he can't come.
Wọn lè sọ pé kò rí bẹ́ẹ̀ because message làwọn àtọmọ fi jọ ń chat, either by voice or message by typing, ṣé mọ̀? So ó wà ń bẹ̀, wọ́n jọ ń sọ̀rọ̀ náà la fi mọ̀ pé wọ́n sì ń lè.
Okay sir.
Wọ́n sì ń lè.
Daddy máa ń busy ẹ̀ mọ̀ bó ti jẹ́ alàgbà ìjọ Cherubim and Seraphim àbí Seraphim, Ọlọ́run bá kẹ́ wọn tó pé wọ́n ti wà nípò àgbà, ṣe understand? Wọ́n máa lọ sórí òkè, wọ́n máa lọ ṣe gbogbo ẹ̀. So sá, kí lẹ wí sà?
Mo ní oyè bíṣọ̀bù, oyè àgbà kan ní.
Oyè àgbà ńlá gidi ni. In fact, òun ni ò ṣe wù wá. Òun ni ò ṣe wù wá.
So ìyẹn
Òun ni ò ṣe wù wá pé ká wọ́ wọn rárá. Ọlọ́run ò ní jẹ́ àwọ́ alàgbà ìjọ. Ọlọ́run ò ní jẹ́. In any way, we would never, never on my own platform wọ Sir Shina Peters. But Ọlọ́run ọba kó fún wọn ní, because he's a Christian. As a Christian, there are some things I do expect from such a person. Ṣe mọ̀, irú wọn ó máa ń ní àwọn nǹkan tó yẹ pé àwa gan tá a tiẹ̀ wà nínú ayé gan, tá a wà nínú ayé gidigidi, tá a máa overlook, tá a kàn máa wò pé, "Mo fi ẹ́ lẹ̀ fọlọ́run." But báwọn ṣe fẹ́ ṣe lẹ́yìn náà dẹ̀ ṣe sọ pé ok, ẹ ti ready láti ṣe. So you have said that because of the fact that Sir Shina Peters, mo ń repeat ẹ ní o, because àwọn èèyàn máa ní máa repeat ọ̀rọ̀ gan, mo dẹ̀ máa repeat ẹ̀ pé Sir Shina Peters ló béèrè fún paternity determination ọmọ yìí. Wọ́n fẹ́ mọ ẹni tó bí Dámiláre láti lè determine pé ok, bóyá ó máa rí nínú will mi, because White House yẹn big, ok, pé bóyá ó máa rí nínú will wọn or not, wọ́n láti determine paternity ẹ̀. So nǹkan tí àwọn ṣe fẹ́ ṣe will, I mean, tó fẹ́ ṣe paternity test nìyẹn. So now àwọn náà dìtà náà sọ pé àwọn fẹ́ paternity test, not your own family, because ẹ̀yin family ti believe pé bàbá yìí ló bí ọmọ yìí. Ó dẹ̀ ti come out, ó dẹ̀ ti ń sanwó oúnjẹ after 19 years of being absent in this man's life, in this young guy's life. But he has come back nígbà tí gbogbo àwọn ayé pé kọ̀ wọ́n.
Wọ́n ní, "Ah ah, kí ló ṣẹlẹ̀? Sir Shina Peters, you cannot have a child and abandon this child for a long time." And wọ́n wá dúpọ̀, wọ́n ní, "Ok, máa máa tọ́jú ọmọ yìí." Wọ́n wá ní, "Ok, àwọn máa fún ọmọ yìí ní owó oúnjẹ." Wọ́n dẹ̀ ń ṣe, in fact, ₦30,000. Ẹlòmíì ò gbà ní salary ní Nàìjíríà. Ẹ wọ́n náà driver kan gbà wọn. So it's big, big money. And sincerely, Baba Deji has never condemned this money, never. On my own program, he has always applauded Sir Shina Peters for that táwọn ń ṣe, ṣe understand, tí wọ́n ń ṣe, tí Sir Shina ṣe fún ọmọ wọn. Wọ́n applaud wọn pé big money ni fún àwọn, because ẹni tí ò ṣe tẹ́lẹ̀ tó tún wá rí wa, ká dúpẹ́ fọlọ́run ọba. So for Sir Shina Peters now, wọ́n ní nǹkan tó bí Sir Shina Peters tí mò ń gbọ́ online lọ́dọ̀ woman kan lẹ́nu náà ni pé Sir Shina Peters, wọ́n bínú gan because àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wọn káàkiri káàkiri. Wọ́n wá ń wọ́ bàbá oníbàbà, wọ́n ń wọ́ wọn, wọ́n ń wọ́ wọn. After tí wọ́n ti jáde pé, well, àwọn ti ready láti máa take care ọmọ yìí, wọ́n dẹ̀ ń take care ọmọ yìí, ṣùgbọ́n lórí shows, àwọn èèyàn ń fi ẹnu ìbàjẹ́ bà wọ́n. Ní àwọn ayé wá pé gbogbo bàbá pé, "Ah, don't do that, don't sit and be watching. Ó ṣe lọ ṣe DNA test láti determine ọmọ yìí, because ọmọ tó bá jẹ́ ọmọ èèyàn kò lè máa jẹ́ kó máa rí dínkù bàbá òun níbi tó bá wà." But like I said last week that I did this program, the only time Damilare has come online, mi ò mọ ètò ti ṣe pẹ̀lú àwọn Gistlover o, but on this Facebook tí ọmọ yẹn ti sọ̀rọ̀ was on this program, and he never for once insulted his father. Neither did I or Baba Deji did. He actually talked well about his father. He never even talked about him anyway. We talked about him. And what we said was, wọ́n ń ṣe ẹ̀tọ́ lórí ọmọ yẹn. Wọ́n dẹ̀ ń tọ́jú ọmọ yìí. So tó bá yẹ pé lórí ọ̀rọ̀ pé wọ́n ń bú bàbá Dèjì, bàbá Dámiláre lórí Facebook, lórí media ní bàbá Dámiláre, Sir Shina Peters náà fi sọ pé àwọn fẹ́ ṣe DNA test, not because ọmọ wọn ń bú wọn o, or ọmọ wọn allow àwọn èèyàn kọ́ máa bú wọn àbí kọ́ bí mi dé ẹ̀gbọ́n ẹ̀. No, he is taking that decision. Tẹ́ bá rántí first video tí bàbá Dámiláre ṣe, Sir Shina Peters, the only statement he made was pé ọmọ tán ni mo bí. So he has always been in contention with that child's paternity, that child's paternity. So he has always had that feelings pé òun kọ́ lòun bí ọmọ yẹn. So ẹ jọ, ẹ má yìí ká mú àmúmọ́ má àmúmọ́. If somebody can come out pé, "Look, ọmọ tán ni mo bí," that was what he said ní February tó jáde, nígbà táwọn èèyàn kígbe mọ́ wọn lọ́sẹ̀ ìdákẹ́ ọ̀rọ̀ ọmọ tán ni mo bí. So nísìnyí tí wọ́n máa sọ pé ókè, nítorí pé àwọn èèyàn ń bú mi, àwọn ayé wá ní kí n lọ ṣe paternity test, lọ́ọ̀yà ló advice mi, that is just bullcrap, bullcrap. Ẹ má jẹ́ ń ṣòyìnbó sọ. I don't want to believe that. I really, really don't want to believe that. Because if somebody you had come out the first day you came out to talk about this child, you said ọmọ tán ni mo bí. Tẹ́ bá dẹ̀ wá rántí nǹkan tó ti ń sọ tẹ́lẹ̀ náà ni pé lórí ọ̀rọ̀ ọmọ yìí, nígbà tí Fúnmi Martins ti wà nínú oyún ló ti sọ pé kó lọ ṣẹ́ oyún yìí, tó ń pẹ́ Sammy Peters ò tí ì bímọ fún ẹ. I am going to be blunt today. Sincerely, I'm going to, Baba Deji, má bínú sir, I'm going to be blunt. You said it online wípé yes, ọmọ kan ni mo bí. But nǹkan tó fa ìjà ìwọ àti Fúnmi Martins ni pé o ò fẹ́ gba oyún yìí, o ní kó lọ ṣẹ́ oyún ni.
Very good.
O ní kó lọ ṣẹ́ oyún ni torí pé ìyàwó ilé ò tí ì bímọ, which is fine. And tó ń date married man, anything can happen. Mo sọ first one tí mo ṣe, ẹ lọ wo program mi ní February tí mo ṣe program yẹn, because ó ti ìyàwó ilé ò tí ì bímọ, so ó lè sọ pé, but ẹni tó ti ń date for 4 years, tó ti lóyún fún ẹ bí ẹ̀ẹ̀mejì, tó ti lọ ṣẹ́, tó bá lóun ò ṣẹ́ mọ́, kò lè ṣẹ́ mọ́ náà ni. So ọmọ náà ló di ọmọ tá à ń sọ̀rọ̀ ló, ó ti wá di ọmọ 19 years. Sir Shina Peters, ẹ jẹ́ ká rántí ọ̀la wa, ẹ jẹ́ ká rántí ọ̀run tí gbogbo wa ń jà fún. It's not about this life.
I don't care about Baba Deji. I do not, I don't know him. I'm here because of Damilare. I've met Funmi Martins one on one several times as artists síra wa. Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi. In fact, mo bàjẹ́ máa kọ́ pè lórúkọ. Wọ́n á gbé ẹ́ àṣàǹtí ti ẹ̀ dàgbà tó kàn fine. So you can imagine ìgbà tó máa kó wa lọ ṣe ladies of kinní kan ní ọ̀dọ̀ kí ló kọ bọ̀bọ̀ tó ń ṣe program yìí tẹ́lẹ̀? Kí ló kọ program yìí o? Nǹkan bẹ. She was close to Nǹkan bẹ, Kọ́lá Ọláwuyì. Mo wà lára àwọn tó fi ṣe ladies of honour tá a múra tá a ṣe. So I was close to her. Òun ló ṣe máa ń yà mí lẹ́nu nípa gbogbo àwọn Anta Lánìyàn, because Anta was one, six, five and six pẹ̀lú Fúnmi Martins nígbà yẹn. Five and six ni wọ́n. I said it on my first program. So let's now forget about story and story and story, but mo kàn ṣáà bring wa back ni pé ọ̀rọ̀ contention ọmọ yìí, ó ti wà látìgbà tí Fúnmi Martins ti wà nínú oyún ni ẹ ti sọ pé ẹ nígbà oyún ọmọ yìí kó lọ ṣẹ, not because pé ẹ̀yin kọ́ lẹ ní oyún, because Sammy Peters ò tí ì bímọ fún yín. Like I said, ọkọ àti ìyàwó ló mọ bó ṣe ń pàṣẹ ara wọn nínú ilé. Ọkùnrin kan kò lè délé ní kó lóun kẹyàn kan lóyún fóun kí wá gbà, ó máa hard. But nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni pé, why are you saying pé torí pé wọ́n bu yín online lẹ ṣe fẹ́ sọ pé kó lọ ṣe paternity test fọmọ yìí? Not because of that, sir. No, it's because you have been in doubt about this child's paternity right from the onset. That's the truth. So gbogbo pé ẹ èèyàn kan ń bú mi, èèyàn kan ń sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé gbogbo ìyẹn sílẹ̀ sà. Irọ́ ni. Ẹ má bínú, daddy wa, ẹ mọ̀ pé mi kì í like máa pa àgbàlagbà lóní irọ́, but ẹ gbàgbé ẹ, ìyẹn kọ́ ló jẹ́ kẹ́ lọ ṣe. Pé àwọn lawyers kan ló tì í pé kẹ́ lọ ṣe, it is a lie, sir. Ẹ má bínú sir, mi ò believe it. Èmi o, as a person, I don't believe it, and most people believe it. Ẹ má ẹ gbàgbé ẹ sà. Ọlọ́run á fún wa ṣe, kò yé yín. So Daddy Dèjì, ẹ tún wá tún ọ̀rọ̀ yìí sọ pé ẹni ẹ ti pè wọ́n kó tó lọ sí ìdí test yẹn. Jọ, ẹ tún bá mi tún sọ. Ẹ jọ, mo ní ìdí ẹ̀pù yín lórí yẹn, because ó dà pé tí mi ò gbọ́, because daddy wa, wọ́n ń wa mọ́tò wọn, ẹ mọ̀ pé wọ́n ní big cars. He went down to that place mẹ́ẹ̀ẹ́dẹ́ lẹ́nìí, ẹ wá yọ síbẹ̀. Kí ló dé tẹ wà bẹ́yìn? Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí wípé ohun tí mo send sí yín
Bẹ́ẹ̀ ni sà.
Was a screenshot, not the direct message. I sent a direct message to him and I screenshot the direct message that I sent to him on his page. Lèmi send sí yín, tẹ́ bá wò ó. So it means I've sent that message to him. I only copied you. I've sent it to him.
Bẹ́ẹ̀ ni sà.
If you can see the one I sent to you as early as 7 o'clock, then you will not doubt me that I've sent the message in one, I mean, by 1 o'clock midnight. So kò sí àwọn tí mo
Mo kàn fẹ́ because, ah, the woman said pé ó bàbá yẹn kàn débẹ̀ yẹn ni wọ́n wá big car débẹ̀ yẹn, làwọn èèyàn wá ń bẹ̀ wọ́n pé, ah, ṣe ní DNA test lẹ́nìí ni? Wọ́n wá wò pé what a question. And so ó strange sí wọn because wọn ò mọ̀, wọn ò tiẹ̀ mọ̀, wọ́n ti rò pé máa gbé Dámiláre débẹ̀, àwọn dẹ̀ máa ṣe test ni. I just want everybody to know pé, okay, go on, sir.
Ẹ jẹ́ ká tún wò lọ́nà báyìí. Ẹ jẹ́ ká wò lọ́nà báyìí. I thank God for the spirit that tells me that I should inform you to bear me witness.
Yes, sir.
And thereafter, I saw you on a line briefing people that this, this, this has happened, which is about 5 to 6 hours before the hour of going to hospital.
Bẹ́ẹ̀ni. Okay, ní ṣe lálẹ́ àná tá a ṣe program.
Ṣálẹ́ àná nìyẹn ní àbẹ́ àárọ̀ yìí? Early this morning.
Okay, tàárọ̀ yìí. Tàárọ̀ yìí, okay.
Àárọ̀ yìí, ṣé bí àárọ̀ yìí lẹ sọ wípé kí àwọn èèyàn kan pàdé yín nírọ̀lẹ́ just because this message has been sent.
Bẹ́ẹ̀ni sir.
Ó yẹ kí message yẹn ti travel dọ́dọ̀ wọn tí ìtẹ́mi send lóru ò bá tiẹ̀ tí ì dọ́dọ̀ wọn àbí tí wọ́n bá tí ì rí. Ṣé I understand? We are only bringing facts.
Yes, sir.
We are only bringing facts.
Okay, ẹ má bínú, mo fẹ́ sọ orúkọ sir.
Ṣé ti yé?
Ẹ bring out facts kan sìn pé I did this program at 8:30 because 9 ló yẹ kí n bẹ̀rẹ̀ iṣẹ́. Mo dẹ̀ come out ní 8:30 láti ṣe program yẹn. So wípé bóyá program wa ò loud tó kí Sir Shina Peters kán ti gbọ́ kán tó lọ ṣe test, kán tó lọ ní 12 o'clock láti lọ fún test lẹ́ ń sọ, sir.
That is to say, tí message tèmi tiẹ̀ send sí wọn ní 1 o'clock lóru, tí ò bá reach wọn, èyí tẹ́yìn gbé jáde ní nǹkan bíi 8:30 tẹ́ sọ yẹn, ṣé wọn pé information travel, àwọn èèyàn kan ti gbọ́, wọn á dẹ̀ ti sọ fún wọn.
tí ò bá get to
Òun dẹ̀ lẹ́ni yẹn lò láti fi come against
nǹkan tá a sọ.
Láti raise.
Okay, sir.
So I think ó ti kúrò ní ọ̀rọ̀ pé bóyá wọn ò mọ̀ wọ́n fi dé hospital.
Pé ẹ Sir Shina Peters, daddy wa, wọ́n lè mọ̀, wọ́n ní gbogbo tá à ń sọ yẹn, ká ṣáà gbàgbé ẹ̀ because ẹ a ti ṣe program, ẹ dẹ̀ láwọn bloggers online tó ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ. They will have called you, and no matter what you kábà ní ẹ tí ẹ rí message tí wọ́n send sí yín pé àwọn ò ní wá, wọ́n ní wọ́n á ti pè yín pé, "Ah, ah, àwọn people yìí, ó dà pọ́n sick, wọ́n máa fẹ́ wá síbi tá à ń sọ yìí." So wípé ẹ ti gbọ́. Ah, ta ló pè? Àwọn tó ti mọ nọ́mbà wa ló pè wẹ́. Hold on, sir. Hello, sir. Ẹ put kínní yín down tẹ́lẹ̀, ẹ mute nǹkan tẹ́ fi ń gbọ́ wa. Ẹ má bínú, Daddy Dèjì, ẹ jọ̀ọ́, callers will call me. Yeah, go on. Aunty Dele, please bring our number so I put it on. Yeah, go on.
Can you hear me, please?
Very well, clearly, sir.
So, first, let me commend you for the good job you're doing.
Thank you.
Baba, Mr. Ayomi Postimatic, how are you, sir?
Can you hear, sir? Daddy Deji.
Ma, I'm listening.
Mr. Martin, can you hear me, sir?
Wọ́n ní sẹ́ lè gbọ́.
Yes, sir, I'm hearing you, sir.
Wọ́n ò gbọ́ dáadáa. Ó yá, ẹ go on, ẹ go on.
Ẹ lè bá mi repeat it for let me
Okay, ṣé ti ń gbọ́ wọn, sir? Go on.
Mo ti ń gbọ́ wọn báyìí.
Well, you can hear me well, can you?
Yeah, we can hear you.
So I just have some suggestions, and it's subject to for him to ponder over. You see, in my view, I think the man should be commended for going this far. And ẹni tọ́jú ọmọ for close to
19 years.
Who are come out now. I mean, no matter what. But they just look on the time for easy. You see. But I just want to appeal to him, say for a change. Culture, we can look for another soft landing, amicable way of settling this matter. Enough of this
Number to call in.
Public domain.
Sorry.
Public domain. Ìjẹ́ gbọ́ mi.
Wọ́n ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́, nọ́mbà yẹn mo fẹ́ pin down, sir. Nọ́mbà wa.
Enough of this public.
Sir, the number again. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, fún mi nọ́mbà. Do you have it?
The number.
Dele admin. Ah, I'm going to sack this my admin. I'm telling you. Sorry, oh, everybody.
The number is +44.
Sorry, hold on. Hold on, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Only on WhatsApp, I think.
WhatsApp, oh, only WhatsApp. +4, sorry, plus. Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́. +44, yeah.
74.
774.
66.
66.
25.
25.
73.
73.
85.
85.
+44 74 66 25 73 85.
Okay, that's it.
Please, if you remember to put +44.
It's WhatsApp only. WhatsApp only. WhatsApp nìkan ni o.
Okay.
Go on.
And if people calling outside from the UK, to put +44.
Yeah, +44 ni wọ́n mọ̀.
Now, like I was saying, Baba Deji, what I want to appeal to you to do is this. Ẹ jọ̀ọ́, mo ní kẹ́ wá alternative way of settling this matter amicably. In my view, enough of this public domain thing, okay? Because number one, ẹ jẹ́ ká wá bá ṣe lè appeal sí SSP, that is Sir Shina Peters. You know why? At the level he is, ṣe é sìn, Because you cannot rule out àwọn èèyàn mi tó ń sọ nǹkan mi fún máa yẹn. Ẹ gbàgbé pé he has a reputation of having here and there. He is an entertainment person. Gbogbo náà ni kò sẹ́ni tó ọkùnrin lẹ̀ ní. Gbogbo ọlọ́yọ̀dì, like they will say, and there are too many things tó wà lọ́wọ́ wọn, but everybody of the economy ṣeré. A lot of things could be responsible for his action. I'm not supporting him. I'm a man myself, but if I will pick out what I will look another way, because one, at his level, is the bishop. I know what the bishop is. Even èèyàn tọmọ tí ò sọmọ ẹ̀. We can tell people that are close to him, even his church member. This is like a image thing against his own caliber as a bishop of CNS. Ṣé ní church missionary táwa mọ̀ táwa ké bí wá sí àmọ́ ọmọ ọlọ́mọ ló ń tọ̀ náà, èèyàn gbọ́ ọmọ èèyàn tọ̀ náà. Even in the Islamic world, you get out for people that are not paternal to you in any way. You don't have to be a biological parent of somebody to take care of that person. Ṣé èyí sì ẹlòmíì lọ lọ pick àwọn èèyàn tó kó mọ̀ pé ọmọ yìí jẹ́ person á lè máa tọ́ bí ọmọ ẹ̀. So ẹ mọ̀ kí bàbá ìyá tó bímọ ìsìnkú, who is he now there to contest with? It is yẹ orúkọ ẹ jẹ́ ká gbàgbé yẹn sí pé let us appeal to him if you are a way you can do it to get people to talk to him. Ní kó gbàgbé pé ẹ DNA ọwọ́ DNA kan ní issue ni pé ṣé kò lè tọ́ ọmọ lọ́mọ ni. A bishop is supposed to be a man of God who also does what God wants. Love thy neighbor. Kí ló lè tọ́jú ọmọ lọ́mọ tó di ẹ̀mọ́ rí? O ní láti mọ iṣu ẹyẹ tó ṣu èèyàn náà kó tó ràn lọ́wọ́ náà. As a bishop, ṣé yìí sì and a man of his caliber, ibi tí mo lọ ní so tó máa appeal sí ọ̀rọ̀ DNA or whatever kó gbà ó kí wájú ẹ̀ ló mọ̀ ẹ̀kọ́ tó kò ní sọ ni. Ẹni tó lẹ̀ ní business pẹ̀lú ọlọ́wọ́ ní pé ilẹ̀ ìṣaṣọ ó ti fi bóra tó àwọn oníṣẹ́ ọmọ lọ́wọ́ máa jìyà yẹn sí. Wọ́n tó lẹ̀ kọ́mọ̀ tó ti accept igbó kìí ti flow, why is stopping now? Ṣé yìí sì so èmi kò my in summary to advise you to, if there's a way you can get on one or two people close to him that can talk to him to have a change of heart and for his own reputation, for his own name. He doesn't need all this unnecessary publicity. Someone of the caliber, people like àwọn kan lè bá sọ̀rọ̀ nígbà àwọn bíi ilé mọ̀mọ́dọ̀ àǹkó tẹ́ pé lè bá sọ̀rọ̀ nígbà mélòó ló ń bá fi tọ́jú ọmọdé ìpapà.
Wọ́n close mọ́.
Sẹ́mi ọdún nẹ́ẹ̀bù ni wọ́n bishop of the whole bishop ẹgbàgbé pé àti SSP ẹgbàgbé pé àwọn èèyàn Ọlọ́run bishop èèyàn Ọlọ́run lè ṣe fún yàn ni. Ṣé èyí sì yẹn ni pé kẹ́hìn náà ti bá lè wo ọ̀nà yẹn náà láti fi bá sọ̀rọ̀. So kẹ́ save ọmọlọ́mọ ní this unnecessary unwarranted publicity tí òun ọmọlọ́mọ need. Ṣé èyí sì because inú ọmọ yẹn lè má di gbogbo eléyìí náà èyí ọ̀la we are public talking about it. Ojú ọba ti ẹ̀dá mẹ́rin tó sokùn má di ẹni. Ojú ọba ti adìyẹ ojú àti ẹ̀ tó fà á nà. People look at you, what is the problem? Àjẹ́ ojú òṣòro kan ní máa sokùn má di ẹ̀kọ́ máa fà á. Torí bàbá sínú ọmọlọ́mọ ẹ̀ lọ́dún tọmọ ẹ̀ mọ́ sí ibi tí nìkan lọ ni. You have done very well. But ẹ jẹ́ ká wo alternative way you can solve this problem. Àti wà pé jẹ́ ẹgbẹ́ ní àwọn jẹ̀bi ó dàrẹ́ sí.
Okay, sir.
We want a soft landing.
Ẹ ṣe sá fún wa wà
We want this guy to be happy.
Wọ́n fẹ́ dá yín lóhùn lórí ọ̀rọ̀ yẹn sà, ẹ máa gbọ́.
Okay, sir.
Ẹ ṣe sà, Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Lágbára Ọlọ́run, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe tí yín náà ṣe. I just want to believe pé ọ̀rọ̀ 19 years sísìn, ó yẹ kí ẹni lè blame wa pé ṣé àti ẹ̀ tí ì sọ nǹkan kan tó kọ mọ́ àṣìṣe.
Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré gbé call yìí, ẹ dá wọn lóhùn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ ń gbé call yìí kọ́sẹ́ni tí ń pè tipẹ́. Hello sir.
Hello.
Hello ma.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ ma.
Ẹ káalẹ́, ẹ kú ètò. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Màá try láti ṣe briefly, but màá dẹ̀ try láti má wà too emotional. But ọ̀rọ̀ tí tèmi màá mú láti orí Bàbá Dèjì. Bàbá Dèjì, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣe ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ọmọ ọ̀yá tẹ́ ẹ tọ́jú ọmọ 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 ẹ̀gbọ́n yín.
Àdúrótì.
Ṣàṣà èèyàn ni ò lè ṣe irú ẹ̀. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọjú ẹni tí ò ta wà ńkọ́ for good 19 years.
Mọ́ni lójú.
Iṣẹ́ lẹ ṣe o. Mo dẹ̀ fẹ́ kẹ́ wò ó pé èèyàn kọ́ ló máa san yín lẹ́san, Ọlọ́run ló máa san yín lẹ́san. Ara ẹ̀san tọ́lọ́run dẹ̀ máa san yín ni tí Dèjì bá tó bá tí Dámiláre tó yàn tó yanjú, ìdùnnú yín ló jẹ́, ìdùnnú òkú ọ̀run gan ló jẹ́.
Dámiláre.
Inú òkú ọ̀run gan máa dùn pé òun sùn, òun rẹ́ni fẹ̀yìntì.
Mo kí yín. Mo tún wá fẹ́ kí èèyàn kan tí gbogbo àwọn èèyàn ò tiẹ̀ dárúkọ látijọ́, mo ti expect káwọn èèyàn. Mo kí ìyàwó yín o, mi ò mọ̀ rí. Mo kí ìyàwó yín. Obìnrin ni, nítorí pé obìnrin ló nílé, nítorí pé ìgbà tí ẹ mú Dámiláre mọ́ra, tí ìyàwó yín ò bá gbà, ó lè make inú ilé yẹn kó wà kó gbóná fún Dámiláre, tí Dámiláre máa ti sá kúrò nílé.
Miserable fún
Ṣùgbọ́n ìyàwó yín ò ṣe yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ níbikíbi tó bá wà. Mo dúpẹ́ pé àwọn ọmọ tiẹ̀ náà, wọ́n máa ṣoríire.
Àmín Jésù.
Wọ́n dẹ̀ máa rí aláàánú. Mo máa padà sórí Dámiláre.
Àmín Jésù.
Ṣé wá rí, ó ń dùn mí láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, because Fúnmi Martins happens to be someone mi ò mọ̀ rí, but her character and her appearance makes me to love her so much, so much. So láti ìgbà tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, mo ti wá avenue láti sọ̀rọ̀. Shina Peters ṣe mistake pẹ̀lú ẹni tó ń lò as blogger, because nígbà tẹ́ bá ti rí èèyàn tó bá ti ń twist sọ̀rọ̀, tó ti ń wà bias, and that person happens said he or she is a lawyer, no, that is not lawyers. You don't have to be emotional.
Hello, ma. Hello, ma. Don't worry.
Tó bá gbé ẹjọ́ tó jẹ́ ẹjọ́ ọmọ ìyá ẹ̀ wá síwájú ẹ̀, wàá dá bó ṣe yẹ kó dá ni. You understand? So a lot of people tó wà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, most of us are sí lórí Facebook pé bóyá kínní, but ọ̀rọ̀ Shina Peters, Fúnmi Martins, àwọn èèyàn táwọn èèyàn mọ̀ ni. Ó dẹ̀ ṣe wà all over the world. Ní tó bá rí àwọn star tó gbọ́rọ̀ wọn wá, àwọn èèyàn máa dìde sí. Fine, èèyàn máa lẹ́ni tó máa support. Tíjà téèyàn méjì bá ń jà, àbí tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, ó máa níbi tó máa fi sí. Let everybody know your stand. Don't sọ pé, "Ah ah, mo wá láti wá support everybody," then kó máa fi stylishly, kó máa fi pass insult sókun ọ̀run one two, o dẹ̀ ń fi stylish, o dẹ̀ ń twist sọ̀rọ̀. When you came out to talk about the DNA the first time, ó ní àwọn stakeholders, àwọn lawyers, àwọn ni wọ́n decide wípé kí SSP kó ṣe DNA. Now you come out today wípé àwọn èèyàn, àwọn public ló demand. How will public demand pé kí n ṣe DNA ọmọ mi? Who is the public? Who is the stakeholder? Tó bá mọ̀ pé ọmọ ẹ ni, ó wá sọ pé ẹ ó san 30,000. Even àwọn tó ń ṣiṣẹ́ ní ògbà sálẹ̀, ó máa kú ìnáwó, ó máa kú ìnáwó. Bàbá Dèjì, mo tún fẹ́ gbàdúrà pé ojú òní tì yín, because presenter yìí béèrè question kan lọ́wọ́ yín lẹ́ẹ̀kan wípé wọ́n ní wọ́n sọ pé ó máa dá 30,000 tó ń san, ó máa dá dúró. Even nǹkan tó bá fẹ́ gba èyí tó ti san tẹ́lẹ̀, ẹ kó padà fún un. Kí àgbàdo tó dáyé, kinní kan ládìyẹ ń jẹ. Èèyàn kan ló wo Dámiláre dàgbà for 18 years, 19 years, kò tí san 30,000 pé ọdún kan ó ti ń jọ wọ́n lójú. Tó bá fẹ́ gba 30,000 yẹn, ẹ bá ṣírò ẹ̀. Tó bá fẹ́ gba èlé, ẹ dá padà fún. Ọlọ́run tó ti ń bò yín láṣìírí kò ní padà lẹ́yìn yín. You understand? Mi ò sí níbi pé kí torí náà mi ò ní sọ̀rọ̀, mi ò I won't be a part. Abiyamọ ni mí, so I won't be a part to àwọn tó bú mi dé Martins. Mo dé wọ́n ní tọ́ mo dé lè ṣe mistake, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. And like I said, ẹ̀jẹ̀ yín náà ni mi dé. Ní gbogbo ibi tí mi dé bá ti gbà ṣe, ẹ foríjì.
Agbára Ọlọ́run.
Tó bá yá, ó máa padà. Kò yẹ ń sà, tó bá yá, ó máa padà. So ẹgbẹ́ mo gbé yẹn náà fẹ́, mi ò ní sọ̀rọ̀ mi dé, but today I'm focusing on SSP. Come on, it's becoming lórí platform blogger ẹ náà lọ́ ti ṣe sọ wípé o demand DNA ọmọ Clarion Shukura náà. Then that means it's becoming your pattern, it's becoming your pattern. Àwọn nǹkan tó yóò bá ní jẹ, èèyàn ní fi irun mú. Ọ̀rọ̀ pé àṣírí, this àṣírí has been there láti ìgbà tí Fúnmi Martins síkú. Kò ń ṣe new thing, kò ń ṣe pé èèyàn kan ló ẹ̀ṣẹ̀ gbé bọ́ síta, àwọn èèyàn kò sọ ń pa ẹ̀ ni. But because you fail to carry out your responsibility, òun ló fa gbogbo eléyìí tó fi bọ́ síta. How dare you pé o bímọ for good 19 years, ó wo bí tọ́mọ yẹn wà? Even nǹkan kó tiẹ̀ má jẹ́ wípé ìwọ ló bímọ yẹn, but for the fact that pé the relationship tí ìwọ àti obìnrin yẹn ní kó tó kú, it's even enough for you. Agbọ́lẹ́nu blogger yìí pé òun tọ́ àwọn ọmọ tí òun ṣe wọ lòbí, wáyé tó fi lè wá tọ́ eléyìí? Blogger tún fún wa ní excuse wípé reason tó fi ní kó ṣe DNA nítorí pé o fẹ́ ṣe will. Tó bá fẹ́ ṣe will, tó bá jẹ́ reason yẹn ni, why can't you do it secretly? Why do you have to make it public? Why kò ti jẹ́ pé ìgbà tí ọ̀rọ̀ owó àtọmọ ẹ ti wọnú tán ló lọ ṣe DNA yẹn secretly pé okay, nítorí will? Yes, àwọn tó ń ṣe wà, mi ò deny, mi ò sọ pé kó má ṣe.
As olórin yẹ pé bóyá nítorí, yes, you can do it secret, tó bá yẹ pé nítorí will. Ó ṣe jẹ́ pé àsìkò tán ní pé kó wá take responsibility ló wá di pé làwọn stakeholder. Who are the stakeholders, for crying out loud? Who are they? Níbo ló wà ní ìgbà tí wà á ti fún mi tẹjọ́ ń fi àyà lu àyà? Níbo ló wà?
Bẹ́ẹ̀ àwọn láìlọ́ọ̀n yẹn.
Obìnrin ni mí, and I feel it to my bone nígbà tí mo rí lórí platform tí wọ́n pass direct insult sí Fúnmi Martins. No, it shouldn't be. Oníkálukú ló wáyè bí ó ní ìrìn àjò tó oníkálukú máa rìn, Ọlọ́run ti mọ̀ ọ́. Ara abẹ̀yẹn náà ni blogger kò kí process information dáadáa ló ń pariwo pé ọmọ èyí ọmọ kan ní fún mi bí èyí ọmọ kan ní òbí.
Ah, ẹ ní sùúrù, àì má bínú, ẹ má bínú.
Again.
A máa bí Daddy Dèjì because àwọn ni ẹ̀gbọ́n fún mi.
Yeah, ó ṣẹ̀ṣẹ̀ wọ́n correct ara ẹ̀ lẹ́yìn again. Òun ò dé sọ̀rọ̀ òun rántí. And then these people, when they are doing their show, they don't want you to have another opinion. And ilé ayé ò rí bẹ́ẹ̀, gbogbo wa à lè wo nǹkan náà lọ́ba kan náà. Oníkálukú máa ní different opinion. And if you are in public, if you are presenting, let everybody bring their opinion. You don't have to be hard on that person. You don't have to curse on that person.
Ẹ má bínú. Ẹ má bínú mà, ẹ ti bínú, ẹ má bínú.
Now, Mi ò bínú, mi ò bínú. I've told you that I will be emotional and I'm trying not to. Mi ò bínú, so torí náà mi ò ní bú anybody. I just want to, mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ yẹn bí mo ti ṣe lé ẹ̀ sílẹ̀ lórí ọkàn mi. Iṣẹ́ understand tó bá fẹ́ gbèjà èèyàn, dúró lórí òtítọ́. Now I was surprised nígbà tí mo ṣe gbọ́ show yẹn tán ni mo ṣe wá rí show tẹ́ ṣe láàárọ̀ yìí wípé bàbá yìí, bàbá Dèjì yìí ti send message sí Shina Peter. She was claiming on her show that Shina Peters ọmọ kankan ó ti dé venue ló wá dúró. How can you come out to lie to people and you say you are a lawyer? Hell no. Not knowing pé bàbá yìí ti send message ní 1 a.m. Kò sí ẹni tí ó tó máa bá pọ̀ òun ò ní wo fóònù òun ní 1 a.m. títí di 12 ọ̀sán.
Tó yẹ pé fóònù ni best friend gbogbo wa ń sìn.
Òun ò ní message. Now nígbà tí Shina Peters ti rí pé bàbá yìí ti send message, why did he proceed to go there? I myself have doubt pé tọ́ba máa ṣe DNA kọ́ ṣe níbi tó dáa, because Nàìjíríà oríṣiríṣi nǹkan là ń rí. Even mi ò sọ pé Shina Peters máa manipulate. I don't trust Nigerian laboratory or whatever. Àìmọye àwọn èèyàn tí wọ́n ṣe test ní Nàìjíríà tí wọ́n ní AA ní wọ́n, nígbà tó dó ní wọ́n di AS. Wọ́n di AS, and it's wrong for you demanding DNA of that boy in public. It's wrong. Báwo ni ẹ̀kọ́ ṣe máa wá láti pàtó máa sọ fún mi pé kémi lọ ṣe DNA ọmọ mi? Èpè kọ́ ni mo máa fún. How can you? Ìyẹn lọ bẹ́ẹ̀. Now you are a bishop. Bàbá alàgbà tó sọ̀rọ̀ tọ́lẹ̀ nǹkan yẹn. Wọ́n ní pé àìmọye ọmọ tí àwọn tó jẹ́ missionary tí wọ́n tọ́ tí ò ń ṣe àwọn lọ́bì. Ẹ jọ sà Shina Peters, kí lẹ̀ ń kà nínú Bible ní as a bishop? Ṣé kò sí guilty conscience mọ́ ni? I even am saying it, kó jẹ́ wípé ẹ mọ̀ wípé ẹ bá Dámiláre lọ́wọ́ Fúnmi Martins tí Fúnmi Martins kú, your responsibility, your own, ó lẹ́tọ̀ọ́ fún yín láti take responsibility ọmọ yẹn, because ọmọ kàtẹ́ ní pé ẹ fẹ́ ọmọ ọ̀rẹ́ yín ni. Again, let me go back. Ashabi Olóríṣà, I want to say a big thank you to her too for standing by Fúnmi.
God bless her.
Àwọn tó ń pè ní ọ̀rẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ dáadáa.
Àwọn tó ń pè ní ọ̀rẹ́, irrespective of what anybody say, I don't care. That lady stood by Fúnmi.
Bẹ́ẹ̀ ni.
So but not everybody that kò ṣe gbogbo ẹni tó bá sọ pé òun lọ sí school. No, there are some educated illiterate.
Ah.
Tó bá gbé ọ̀rọ̀ sílẹ̀, ẹ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe ẹ máa fi ọ̀rọ̀ lọ ara yín wò pé ǹjẹ́ tó bá jẹ́ ìní ni. In one of our shows, wọn náà say, "Ah, tó bá jẹ́ mi ni, màmá mi á béèrè lọ́wọ́ mi pé báwo mo ṣe rìn." Hell no. Ṣé saint ni ẹ ni? No, you are not. Mo á sọ gbogbo ìyẹn ní Sir Shina Peters, ẹ kò kù lórí ọ̀rọ̀ DNA, ẹ kò kù ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ kí Dámiláre máa wò ó. Ó tún wá ń sọ excuse pé ẹ Dámiláre ò pé bàbá ẹ̀ pé kẹjọ àjáde. Níbo lọ sóbìnrin yìí? I don't know. Ṣọ́ọ̀ṣì mú nǹkan ni.
Ẹ má bínú mà, ẹ má bú wọn o. Okay.
Tàbí ọdún wọn, no, I'm so sorry. Ta ló yẹ kó fa èèyàn kan mọ́ra nínú ara wọn? Ṣọ́mọ ló máa fa bàbá mọ́ra ni àbí bàbá ló máa fa ọkọ àwọn mọ́ra for neglecting him for so many years? Ah, well, ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn look bad lórí Shina Peters. You are trying to defend Shina Peters It in a wrong way, madam. Ìyẹn bẹ́ẹ̀, Dámiláre, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o.
Àmín Jésù.
Ojú òní tiẹ̀ o.
Àmín Jésù.
Sórí nílé ayé yìí, wọ́n ń pè nǹkan kan ní àyànmọ́ àti kádàrà. Ẹ́ mo fẹ́ kó gbà pé ìrìn àjò tó bá rìn nílé ayé àti kọ́ pé bó ṣe máa rìn nìyẹn. Àti kọ́ pé bó ṣe máa rìnrìn àjò ẹ nìyẹn. And I want you to listen to me now. Yeah, I want you to listen to me. I don't want you to walk in the shadows of your father. Let's assume wípé ìgbà tí bàbá ẹ bí ẹ, ó ti kú. Màmá ẹ kú ní 40 days, ó ní ìyá, ò ní bàbá, ṣé ò ní live life ẹ?
Bẹ́ẹ̀ni, I live life.
Wàá live life ẹ, my dear. Tí wàá live life ẹ, tí wàá dẹ̀ ṣoríire.
Àmín lórúkọ Jésù.
The only thing tó yẹ kó lépa ń sìn ni pé I want you to be a success. I want you to succeed. To show your mom. Wípé, "Mom, this is what I've become." Your daddy doesn't have to support you to be successful. Bàbá ẹ̀ ò ní láti ní input nínú life ẹ̀ kó tó ṣe, kó tó di èèyàn nílé ayé ẹ̀. Dámiláre, mo fẹ́ o kì í ṣọmọ kékeré mọ́. Yes, you are 19 years old. Yes, òun ṣọmọ kékeré mọ́. A ti rí àwọn ọmọ mi tó jẹ́ pé wọ́n ti di orphan láti kékeré wọn. Wọ́n dẹ̀ live life wọn. Don't take it. Tó bá ti ń rò lọ́pọ̀lọ́ yìí pé ẹ ó dìgbà tí daddy mi bá support mi. No! Sọ́ra ẹnu bí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá. O ti ń rí bàbá Dèjì láti kékeré as father figure. Continue to see him as father figure. Sọ́ra ẹnu bíi pé ò ní ìyá, ò ní bàbá. Gbàgbé pé kíní kan Shina Peters kan ní bàbá ẹ̀. Forget about it. Ẹ ó fẹ́ ṣe bí ẹnì torí kó lè fún ẹ. Tó bá fún ẹ ní wì, sórí wọ́n ní ẹni tó bá ẹni tó jẹ ogún kò dàbí ẹni tó gún gbè. Kò sí no amount of nǹkan tó lè fún ẹ. If you don't work yourself, kò become somebody. Ogún yẹn ò lè pẹ́ tán o. Àìmọye àwọn olórin tó ti kú, tó ti lọ, mélòó nínú wọn lẹ gbọ́ àwọn ọmọ wọn? Àti ọmọ tó bá ṣiṣẹ́ owó ọ̀pá rẹ̀ fúnra rẹ̀. Ọmọ mi máa sọ, ọmọ níbi níran ló máa sọ̀rọ̀ ẹ̀. Ó máa wá wẹ̀ fún ẹ̀, wá wẹ̀ fún láìfẹ́. Fi mọ Ọlọ́run ní Ọlọ́run ẹ̀. Mọ bàbá tó jókòó yìí ní bàbá ẹ̀ àtìyá ẹ̀. Bàbá tó jókòó yìí, òun ni bàbá ẹ̀ àtìyá ní ọmọ ọkọ tí kò tẹ́lẹ̀ sọ. Bàbá àbẹ́ mọ̀ mi rí, àbẹ́ mẹni tó ń sọ̀rọ̀.
Wọ́n bá yín wí, ṣe ń gbọ́? Daddy Dámiláre, ṣe ń gbọ́?
Mo ń gbọ́ wọn, mo ń gbọ́ wọn dáadáa.
Àwọn làwọn ò gbọ́ yín dáadáa. Ah, wọ́n làwọn ò gbọ́ yín dáadáa. Ẹ ní sùúrù.
Mo ń gbọ́ wọn dáadáa.
Ẹ ń gbọ́ wọn dáadáa.
Mo ń gbọ́ wọn dáadáa. Mo ń gbọ́ yín.
So mọ bàbá yìí, bàbá ẹ àtìyá ẹ, ronú mọ nǹkan tó fẹ́ ṣe, gbàdúrà ẹ sọ́nà pé kọ́ lòun da ọ̀nà, kọ́ lòun darí ẹ. O understand? Gbàgbé pé bóyá bàbá kan fẹ́ fún ẹ lówó, bàbá kò fún ẹ lówó. Gbàgbé ẹ wípé ẹ ọmọ Ṣínà. Don't walk in your father's shadow. No, don't walk in your father's shadow. You know what? If you do that, tó bá irú wọn la máa ń pè ní alábí ìbú Shina Peters o. Irú wọn la máa ń pè ní alágbádá òfò, torí tó bá yá wọn á dagbádá tó ló máa ṣe nǹkan rẹ.
Àníkẹ́ má tí ì búyàn.
Tó bá ṣe nǹkan rẹ tó máa dagbádá náà, wọ́n máa gbágbádá wá. Wọ́n á dagbádá. So I want you to pave way, to make way for yourself. Ṣe ẹ̀gbọ́n mi sáà ni bàbá mi, gbàgbé nípa wọn. Just focus on your life. Be good to anybody. Anybody tó bá come, tó bá cross path ẹ, be good to them, because nǹkan ìrere téèyàn bá ṣe, ó ń padà bọ̀ wá bá.
Bẹ́ẹ̀ ni, àṣẹ Èdùmàrè.
Gbogbo rere tí bàbá Dámiláre ẹ, tí bàbá wa bàbá tó ṣe lórí ẹ, ó máa padà lọ bá àwọn ọmọ wọn. So ìwọ náà ṣe rere, rere yẹn máa padà wá bẹ́ẹ̀. Gbàgbé pé bóyá olágbọ́n kan fà olábùrò kan ìgbà ọmọ, má bínú fún anybody. Wọ́n ní àjùmọ̀bí ò kan tàánú.
Bẹ́ẹ̀ ni, tọ́lọ̀ bá lọ síyàn.
Síyàn ló máa ṣe èèyàn lóore. Bàbá ẹ̀ ò bá lówó kó lówó ju kárùnà lọ, tọ́lọ́ bá ti ní kò ní ṣe é lóore, kò ní ṣe é lóore nìyẹn. Ẹgbẹ́ ẹ̀ ò bá lówó kó lówó ju kárùnà lọ, tọ́lọ́ bá ti ní kò ní ṣe é lóore, kò ní ṣe é lóore náà. Tó wá fẹ́ torí náà parẹ́, ṣe máa torí náà kú ni. Ọmọ 19 years náà ti focus on tó bá fẹ́ lọ sí school, lọ sí school. Gbogbo ara kúkú mọ̀ pé ní ìlú tàwa yìí, àìmọye bọ́ ṣe ń lọ school náà lọ ní skill.
Wọ́n ń kàwé, lọ́ ń ṣe nǹkan tó fẹ́ ṣe, lè máa ṣiṣẹ́.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, but determine wípé ìwọ náà máa jẹ́ èèyàn
Nǹkan tó fẹ́ ṣe. Ó máa jẹ́ èèyàn láṣẹ Èdùmàrè.
Stop thinking about ẹ bàbá mi ni, he has to do this. Jọ torí Ọlọ́run, tó bá tiẹ̀ jẹ́ bí èmi ni, èmi máa ń kọ ìwọ̀sí. Tó bá wá tí wá fà padà ní 30,000 yẹn wá, èmi ò tẹ̀ wá nígbà mọ́, nítorí 30,000 yẹn kọ́ ló ti ń jẹ láti jọ yìí. You understand? And with the issue of DNA, tó bá ń wù ẹ́ wípé ní tó bá fẹ́ lọ ṣe, you can do it.
Thank you so much.
Tí Wù ẹ́, say you are out. Nǹkan tó bá wù wọ́n kí wọ́n rò. But I want you to know, Damilare, your mother is not a wayward woman.
Ah, that's shit.
Your mother is not promiscuous. Màmá ẹ̀ ò kì í ṣe oníranì. But ìrìn àjò tẹ́dá bá ń tọ́nà bá lẹ́dàá máa rìn lórí ọ̀rọ̀ ọlọ́kọ àtìyàwó, bó ṣe wà ní màmá ẹ̀ ṣe rìn yẹn. Your mother is someone that you should hold in high esteem. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé o ti ara ìyá dáadáa, o ti ara ẹ̀ jáde wá. And like I said, tí ẹ̀gbọ́n ẹ ní Jẹ́màsì tó bá nawọ́ ìfẹ́ sí ẹ, nawọ́ ọwọ́ ìfẹ́ sí ẹ̀gbọ́n ẹ ni. Whatever tí ò bá ṣe, o ní kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Àṣìṣe ò kọ́gbọ́n, kò dẹ̀ kọ́ pé yàn dàgbà. Ara àṣìṣe tí ò kọ́gbọ́n náà láti gbá bàbá ẹ̀ fún un. So bàbá Dèjì, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ìyá Dèjì, ìyàwó yín. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. God bless you, presenter.
Ẹ ní dúpẹ́ lọ́wọ́ èmi náà ni máa bá yín sọ. Wọ́n ti lọ.
Ẹ ṣé mà.
Àǹtí yóò nice, kò tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. Anyway, we appreciate the callers. The first caller that spoke, ṣẹ̀bọ̀ ẹ fẹ́ respond sí wọn kí caller yìí tó pè iṣẹ́ yìí, wọ́n tí nǹkan tó sọ tẹ fẹ́ respond sí sà.
Mo rántí díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ ni mà. Yes, ma.
Ah, ẹ má bínú sà. Ẹ má bínú, ẹ kàn sọ̀rọ̀. Yeah, hello ma.
Ẹ mà ká sàn ẹ ká.
Ẹ kọ́ ilẹ̀ mà o. Bẹ́ẹ̀ ni mà.
A ní ká bá yín dá sí ni.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa dá sí mà.
Ṣókí ṣókí ni lady yẹn ti sọ̀rọ̀ tó dá o.
Yes ma.
Ṣé ká máa sọ̀rọ̀
Ẹ má sọ lọ́wọ́ lọ́ mà.
Ok o, èmi náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Dèjì o. Wọn náà Àjọkẹ́, adúpẹ́ lọ́wọ́ ẹ, ó ṣe gan ni o.
Ẹ ṣé mà.
Ọgbọ́n àti ìmọ̀ tó fi ń dẹ́rọ̀ yìí. A fún ẹ.
Àmín Jésù.
Inú mi dùn pé mo. Ìyẹn náà ni máa ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn àbí ẹni tó ṣe láàárọ̀ yìí, mo fẹ́ gbò the sound. Kí ni mo wá wò kí n sáré ẹ̀?
Ó ń break mà, á gbọ́ nǹkan tẹ̀ ń sọ, ó ń break, ó ń break mà.
Rárá o. Kò gbọ́dọ̀ break, jẹ́ kí n pẹ̀lẹ́. Má break o, má break rárá. Hello.
Hello ma.
Ṣe máa ń gbọ́n sìn?
Ó yá, ẹ go on ma.
Ṣe ti ń gbọ́n sìn?
Ẹ go on ma.
Ṣe ti ń gbọ́n sìn?
Ẹ go on ma.
Ṣe ti ń gbọ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Ok o, bàbá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o. Mi tún dúpẹ́ lọ́wọ́ ṣiṣẹ́ Àjọkẹ́, gbogbo wọ́n ṣe ń gbé sílẹ̀ lọ́tọ̀ létòlétò.
Yes, ma'am.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín mà.
Gẹ́gẹ́ bí èmi ò ní fẹ́ kẹ́ ṣe DNA yẹn mọ́, kọ́ lọ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ọlọ́run á tọ́jú, torí ó ti di oní fracas, ó ti di gbogbo àgbáyé. Gbogbo èèyàn ló mọ̀ pé Miss Martins ló bí Mídé, ló bí Dámiláre fún Shina Peters. But àwọn tó wà nílé Dami bàbá SSP, àwọn ni ò fẹ́ kó gbà á àbí nǹkan kan. Ọmọ yìí dẹ̀rẹ́kẹ̀, ó ti di gbogbo ọmọ àgbáyé. So kò sí ìyá kan kò lè jẹ́, kò dẹ̀ ní ìdógún, kò ní ìdí inheritance SSP ju pé gbogbo ọ̀nà tẹ̀ ń gbé gbà yìí láti ìkókó títí dé 19. Ah, Olúwa ṣeun o, bàbá Dèjì, Ọlọ́run máa fún yín ṣe o. Ẹni tó sọ̀rọ̀ ti sọ gbogbo ẹ̀ tán. Nǹkan tí mi máa sọ ni pé no more DNA to me, kọ́ má ṣe DNA kankan, kọ́ fọmọ lọ́mọ lẹ̀ for now, kí ọkàn ẹ̀ lè balẹ̀, kó rẹ̀. Tí DNA bá máa wáyé, kó wáyé later, but not right now. So ní ìlú òyìnbó, ajá, wọ́n máa ń gbé billion dollar fún ajá pé kán bá wọn máa tọ́jú ajá àwọn táwọn bá ti kú. Wọ́n fọ́lọ́gbò ní billion dollars. Ká má tẹ̀ sọ pé ló ní SSP fẹ́ fún ọmọ yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ṣe tèmi, ẹ má ṣe DNA. Sister Àjọkẹ́, thank you very much for what you are doing.
Yes, ma. Yes, ma.
Olúwa máa dúró tì yín. Olúwa ràn yín lọ́wọ́.
Àmín Jésù, ma. Thank you, ma.
Ọtí mi ní kí n dá sí nìyẹn. Ó máa yẹn ti sọ̀rọ̀ tán.
God bless
Ọlọ́run á dúró tì yín o.
Really spoke well.
Ikú àrùn kò ní bá yín, kò dẹ̀ ní bá Dámiláre náà.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo wa la máa yọ ayọ̀ very soon lórí Dámiláre.
Lórí ọ̀rọ̀ yìí. Àmín Jésù.
Thank you very much for everything. God bless you.
Thank you, ma. God bless you, ma. Thank you so much, ma. So, ẹ ti gbọ́ caller wa. Ẹ ní sùúrù. You're not gonna talk today. Hello.
Ẹ àǹtí, ẹ kálẹ́ ma.
Ẹ kalẹ̀ ma. Ẹ máa fine. Ṣé ẹ̀yin lẹ wà lórí ẹ̀yin lẹ wà lórí DP yìí tẹ̀ ń ṣakọ?
Yes, ma. Ma?
Ṣé ẹ̀yin lẹ wà lórí DP tẹ̀ ń ṣakọ yìí?
Ṣé mo ṣakọ tó yín?
Ẹ ṣakọ dànù.
Ẹ̀yin tẹ́ lọ Nàìjíríà, tẹ́ ẹ fi gbogbo ẹ tẹ́ ẹ fi dán wa lójú. Mo fẹ́ lè ra ticket tó máa fún wa. Kí
Wá máa wẹ́n tó máa send mi ní invite lọ sí gbogbo àwọn party ẹ̀ lọ.
God bless you, ma. You're welcome on board.
And you too, ma. Yes, ma. Ẹ kú àtàárọ̀, ma.
Yes, ma.
Mo fẹ́ kí àwọn daddy, ẹ kú iṣẹ́ náà, well done o. Ah, ẹ wo, Ọlọ́run nìkan ló lè reward yín sà fún gbogbo ìtẹ́ ti ṣe. Ẹ jọ̀ọ́ sà, Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa fún yín ní agbára náà láti continue. Ẹ ọ̀rọ̀ mi máa yàtọ̀ díẹ̀ o. Mummy kan ti sọ̀rọ̀ síwájú tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti advice Damilare, and I think that's just the best advice. But nínú ọ̀rọ̀ yẹn náà, mo máa yọ nǹkan kan tó ní ah bíbá ìpé kó gbàgbé bàbá ẹ̀, ah, ó easy láti sọ. Ṣẹ́rí ẹ̀jẹ̀, the saying pé blood is It's not ma.
Hello, ma. Hello, ma. Hello, ma.
Ma.
Please, can you speak on with him while I go to the kitchen to get me myself a drink?
Oh, okay.
So, ẹ máa sọ̀rọ̀ lọ. Tẹ́ bá ti gbóhùn yẹn, ṣáà máa rojọ́ lọ.
Okay. So, Daddy, wọ́n ní blood is thicker than water, sir. Ṣẹ́rí tó bá ẹ̀jẹ̀ nígbà míì tó bá ń jà, tó bá ń sọ̀rọ̀ lára, Dámiláre á báwo ṣe lè sọ, kò ní wà happy. Ṣé kò tí mo sọ yẹn yín sà? Èmi ò bá ẹgbẹ́ lè mí bẹ́ẹ̀ o, because mo everyone, everybody ti sọ̀rọ̀ and everyone ní right láti bínú, everybody ní right láti bínú. Bọ́ ká jọ ká pa ìbínú wa sí, ká wo ọjọ́ iwájú Dámiláre, nítorí pé bàbá ti ṣe, ó ti ṣe life títí ẹ̀. Ìgbà mélòó náà ló kú fún Sir Shina Peters? Mummy ẹ̀ náà dẹ̀ ti ṣe life títí wọn. Ọmọdé sì ní Dámiláre. Ẹ wo, he has a lot right in front of him. Ká bá tún èyí ṣe kí ọ̀la náà lè dá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí gbogbo most things Tony blogger kan jáde wá sọ, ẹni náà ó ń sọ̀rọ̀ tiẹ̀ bọ̀, ó ń fi emotion sí tiẹ̀ sí, sorry, ó ń sọ̀rọ̀ bíbá, ó ń represent Sir Shina Peters, bó ń fi emotions ẹ̀ sí. And I have a feeling pé tí Sir Shina Peters bá máa dúró níwájú ọmọ wọn, he won't be able to say all of that. Wọn ò ní lè sọ bẹ́ẹ̀. Tẹ́ bá fi bàbá àti ọmọ sílẹ̀, ẹ rí wípé relationship yẹn máa yàtọ̀. And èmi believe kìíní kan, ọ̀rẹ́ la lè wáyé wá ilé ayé wáyàn, a lè yan ọkọ, a lè yan ìyàwó. Bàbá tó bí wa àyàn wọn, ìyá wa àyàn wọn, siblings wa àyàn wọn, Ọlọ́run ló yàn wọ́n fún wa. So a kò lè dédé dà wọ́n nù. We all have to make amends. Ẹ jọ̀ọ́ sà, bó ṣe lè possible tó, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Charity DNA, èmi rí àwọn benefit kan fún Dámiláre nínú DNA sà, but èmi ò believe nínú DNA tó jẹ́ public DNA. No, I believe the family can come together, kẹ́ sọ̀rọ̀, kẹ́ decide bí tẹ́ ti fẹ́ ṣe.
Hey, méjèèjì, the two families.
Ẹ because of that Hello, ma.
Yeah, go on, sir. I go on, ma. The two families kán jọ agree.
Mo believe pé for Damilare's sake, ma, the family can come together. Ṣé mo kó sọ̀rọ̀ amicably? Ṣé kò tí mo sọ yẹn?
Ó yé mi.
Then do the DNA biology without giving the results to anybody, as in, if possible, kó jẹ́ láàrin àti bàbá àti ọmọ nìkan.
Ká má mọ nǹkan kan mọ́, àti ẹ̀fẹ́ mọ̀.
And I, ma?
Àti ẹ̀fẹ́ mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́. Kán lọ yanjú ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀, because ṣẹ́rí, àwa ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara tiwa. Ṣé nǹkan tí mo sọ yẹn yín mà?
Yes, ma'am.
Ah, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa wípé tí àǹtí Fúnmi bá wà láyé, ṣé bọ́ ṣe máa fẹ́ kí nǹkan lọ lélẹ̀? Ó sì no.
Láíláí.
Ah, ìyá á ti sá, á ti sá, á ti pe bàbá, á ti kí fún bàbá, á ti pe ọmọ, á ti sọ̀rọ̀ ìtùnú sínú ọmọ. Ṣé nǹkan tí mò ń sọ yẹn yín? Gbogbo ìta ń sọ ń táwọn mo sọ̀rọ̀ láti sọ́mà. Àwọn ọ̀rọ̀ kan ti jáde ní òbí kò yẹ kó jáde, àfi pé a fi ń ba àwọn kan jẹ́, but rather a fi ń ba Dámiláre náà lórúkọ jẹ́ ni, because ẹni yìí láti ti pè ní bàbá ẹ̀. Ẹ wo, it will go down history, even in his own history, pé báyìí bàbá ẹ̀ ṣe fún sibling ẹ̀. It is not right. Torí o Dámiláre là ń rò bí, who cares about Sir Shina Peters? Who cares about him? But Dámiláre fúnra ara ẹ̀, because àmọ́ nǹkan tí Dámiláre náà máa, ó dẹ̀ máa gbé ohun rere ṣe lọ́jọ́ iwájú ní lágbára Ọlọ́run. But àwọn ọ̀rọ̀ yìí
Àǹtí, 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 mo fẹ́ kọ́kọ́ sọ nǹkan kan. Ṣé mo, like you said pé wọ́n sọ nǹkan kan nípa Sir Shina Peters tó yẹ pé ó lè ta bá Dámiláre. Tí kò bá ṣe pé Sir Shina Peters náà wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe nígbà tí ọmọ yìí wà láti kékeré, ọ̀rọ̀ yóò ní jáde àti ẹ̀ ní gbọ́ gbogbo ẹ̀ níjẹ tó ń jọ̀
Ẹ no, mo ẹ wo máa ọtọ ọ̀rọ̀ lẹ sọ, but èmi nǹkan tí sẹ́rí, àgbàlagbà ní gbogbo wa mà. Ṣé nǹkan tí mo sọ yẹ yìí, àwọn ọ̀rọ̀ kan wà
Tí mo lè sọ fún daddy, tí mo mọ̀ pé daddy máa understand, wọ́n lè fi sínú. Ṣe kan tí mo sọ yìí for me yìí pé wá sórí social media tí mo mọ̀ pé ọmọ wà ìbọn. Even láàrin àwọn ọmọ wa, láàrin ilé mà, mo mọ̀ pé ẹ agree pẹ̀lú mi.
Ah, wọ́n ti cut èmi kọ́, mo cut yín o, àǹtí. Èmi kọ́, because wọ́n máa ń sọ pé mò ń cut àwọn èèyàn, èrò pọ̀ lọ́nà. Hello, hello caller.
Hello?
Hello caller.
Hello?
Hello caller, go on.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sétò náà.
Ẹ go on, ma.
Ṣé mo fẹ́ sọ sí nǹkan tí second caller yẹn sọ. Ó sad ibi tíyàn bá yẹ kéèyàn bá ọgbọ́n gbà mí, tíyàn bá ń gba àgọ́ ń bẹ̀. Ṣé mo fẹ́ kí Ṣínà Peter mọ̀ pé kò sí bó ṣe lè ṣe ẹ̀dá wọn ṣe DNA, ẹ̀dá wọn ṣe DNA, ọmọ yóò lè bá fún jẹ́ ká fẹ́ ẹ̀kọ́ ètò.
Kò lè close mọ́.
This is ọmọ tí wọ́n tọ́jú for 19 good years. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sínú life ọmọ yẹn nísìnyí. A lot of èèyàn ló mọ ọmọ tí àwọn èèyàn tó ṣú tíyàn bá wà ní position tí each and every one of us tó wà ní èmi, kò ń ṣe agbára wa la fi wà ń bẹ̀. Ọlọ́run fi wá síbi ibẹ̀ láti fi ṣe àánú fún ẹni tí ò ní, even fún ẹni tí yàn mọ̀ rí from Adam. Ẹ understand? Emotional torture náà fún ọmọdé yìí is enough for person kó wò pé, ah, ìyá mi ò sí láyé, ikú báyìí ló pa ìyá mi, especially tó wà ní kékeré. Baba was not there. Ìgbà tí ẹ̀kẹ́ yọjú that statement, and that was even the last time tí mo ever watch gbogbo nǹkan tó lọ́n pa kínní. Ọ̀rẹ́ mi níṣẹ́ break ní last week pé ọmọ tí wọ́n ní mo bí kíní ẹ̀, ó gba ọgbẹ́ ní ọkàn mi. Mi ò ní purọ́ fún yín. Ṣé ẹni tó bá fi dídà ti tèmi, wọn ò máa ní kí wọ́n tẹ̀ má ṣe ní DNA test rárá, because ẹni tó wà láyé gan tí ò mọ ìyá àti bàbá tó bí gan, èèyàn Ọlọ́run tọ́jú ẹ̀, ẹ̀ understand? Kábọ̀ tó bọ́ sí Dámiláre tẹ̀ ń sọ yìí sí, ó ti tẹ ọmọ gbogbo ayé, kò ń ṣe ọmọ bàbá Dèjì nìkan mọ́.
Láyé.
Ó yẹ yín, on the normal day, bàbá Dèjì tó jẹ́ àbúrò mọ́mì, ọkùnrin ni wọ́n. Wọ́n ṣe kínní láti gbàtọ́mọ yìí wà kékeré títí di 19 good years. Ẹ jẹ́ ká kí wọn ká yìn wọn. Kò sí any mistake tí máa yẹn lè ṣe, of which as of now mi ò tí ì rẹ any mistake tọkùnrin yẹn ṣe. Tó bá jẹ́ mi ní Sashina Peter, tó yẹ kó dúpẹ́ lọ́wọ́ yìí pé, ah, ẹ ṣe ẹkú tọ́jú, ẹ má bínú sí mi.
Yà ká cover ẹ̀ up.
Especially position tó dì mú ní church ní nísìn, ó yẹ kó tẹ̀ kó bèbè fún forgiveness, kó dẹ̀ ṣe àtúnṣe. Ọmọ tẹ́ ẹ̀jọ gbélé, tẹ́ ẹ̀ sí ní láìpẹ́ fún 19 years, bí stranger lè ṣe rí lójú ọmọ yìí. Ẹ kàn sí mi ò wẹ́ níṣe o, nǹkan táwọn èèyàn ń sọ ni mo kàn ń sọ̀rọ̀ lé lórí. Ọmọ tẹ́ bá filẹ̀ fún ọdún kan tó jẹ́ ọmọ bíbí inú ìfẹ́ tí jọ ń ṣeré, after a year mo tẹ́ bá rí ọmọ yẹn gan, ẹ closeness yẹn ò ní síbi bẹ́ẹ̀ because ti rí for very long time. Kàmáà sọ 19 years, ọmọ tó tẹ̀ rí tó tẹ̀ jọ sọ̀rọ̀. Ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀ wọ́n.
So ẹ má bínú mà, ẹ má bínú, ẹjọ́ àǹtí, ẹ má bínú. So ẹ fi pé kò yẹ kí òun àti daddy máa ta ayò, because daddy fẹ́ káwọn ọ̀rẹ́ máa ta ludo.
No, bàbá ẹ̀ ló láti ṣàtúnṣe yẹn, because ọmọ yìí, bí stranger wọ́n ṣe rí sí ọmọ yìí. He is a total stranger to that boy.
Sashina Peters, wọ́n ní kò lè máa bá yín kó máa pè yín pé daddy ẹ fi ká lọ ta ludo. Wọ́n ló kò possible. So ẹ máa sọ̀rọ̀ lọ.
Because 19 years, ẹyẹ kó lè wá kó ní kóun ni bàbá mi, ẹ understand? Èèyàn build relationship yẹn, and àti build relationship yẹn, bàbá ló láti build relationship yẹn. Even with ẹ wò, ìlú òyìnbó la wà yìí, ẹ lọ wo nǹkan tó máa ń ṣẹlẹ̀ tá ó máa take years kí bàbá yẹn tó lè sọ. Ẹwọn bá máa bèrè pé kí ló dé tó fight fún un, kí ló dé tó ṣe, kí ló dé tí ò mọ̀.
Àìmọye.
Ẹ understand? There's a lot of things wọ́n láti build relationship yẹn pẹ̀lú ọmọ yẹn. Ọmọ kan lè dédé máa sọ pé daddy mi ṣe kí ni kò ṣe fún ọmọ ààrẹ ọmọ yẹn. Mo respect ọmọ yẹn, ṣe wọ́n ti mo respect ọmọ yẹn, ọmọ tó jẹ́ tó quiet ni.
Very quiet
tó lè ṣe, mo rí pé ẹ̀sán fi ọ̀rọ̀ náà wọ́n fi bọ̀.
Very quiet. Ọmọ tó fọ̀rọ̀ lọ́hùn.
He's going places.
Lágbára Ọlọ́run.
Kí lẹ rí mà?
Lágbára Ọlọ́run, mo náà ọmọ tó fọ̀rọ̀ Ọlọ́run kọ́ ni.
Yeah, ó ní respect, ó wà calm, and each time tí bá wo ọmọ yẹn, in fact, ọgbẹ́ máa ń wà nù mí. It's like nǹkan, a lot of things wà ẹ̀wọ̀n tó bá jẹ́ bíbá yìí, wọ́n máa ní kọ́ ọmọ máa ẹ̀mọ̀, wọ́n ní láti máa gbọ́ pẹ̀lú Counseling.
Monitor ẹ̀ gidi.
Ẹ̀mọ̀ á kàn wo bí wàá tó ti bíbẹ̀ tó ti ronú lọ, ẹ understand?
Bẹ́ẹ̀ni, kò sí lọ́bẹ̀.
I feel Máa feel sorry fún ọmọ yìí ṣe tí bá rí ọmọ yẹn, máa fi wọ́n lọ́n jẹ́ ká jèrè àwọn ọmọ wa.
Àmín Jésù.
Òbí tó wà lórí show yìí ni a nífẹ̀ẹ́ rẹ̀ wá sílẹ̀ lọ́wọ́.
Àmín o Jésù, àmín gbogbo abiyamọ.
Ṣé wàá dá mi láre? Máa ronú pé, ah, báwo ni ọ̀rọ̀ ìṣiṣẹ́, ọ̀rọ̀ ibi rere ló máa já.
Àmín Jésù.
Ṣé ojú tó bá máa là ní wọ́n ní wọ́n máa pẹ́ ẹ̀wọ̀n, ojú tó bá máa ṣe
Ojú ẹni máa là á, ojú ẹni máa là á rí yọnu.
At the end of the day, tó bá wá fi ojú ẹ̀yà wò pé sóbi tọ́nà ń pè mí lọ rè. Ẹ̀bẹ̀ kan mo dẹ̀ fẹ́ bẹ kí náà pè mí dé. Kò sí kò tí wọ́n lè mú ti ṣe anything ò lè mú ara ta. Family will always remain family, no matter what the situation may be, no matter nǹkan tí ó bá tó lè ṣẹlẹ̀. It's never too late láti kí wọn make peace nínú family. Èmi rí bàbá Dèjì àgbẹ̀ fẹ́ pé no matter tí nǹkan tí mi dé.
Ẹ má bínú, another call.
Hello.
Hello. Hello, caller. Hello, caller.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà. Ẹ jẹ́ kí bàbá Dèjì gan sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ máa yìí pọ̀ tó fẹ́ sọ.
Ok, ṣé ká drop kan sọ̀rọ̀ tán ká
Ẹ sáré sọ̀rọ̀ tán. After tí bàbá Dèjì tẹ́ bá sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá Dèjì conclude ẹ tó bẹ̀rẹ̀ sí í kọ̀. Ok, ẹ go on ma.
Ok. Mo fẹ́ contribute sí i. Mo ti gbọ́ àwọn callers kan, wọ́n ní kó ṣe DNA yẹn, àwọn kan sọ wípé kó má ṣe. But ẹ jẹ́ ká wò báyìí ná. Àwọn tó ń sọ wípé Sashina ṣe lè Sashina wípé ọmọ tí ò tó, ọmọ tí ò ṣe. Tá a bá wò logically, from the onset up until today, Sashina ò gbà nínú ẹ̀ fóun lòún bí ọmọ yẹn. Because to me, kò sí nǹkan tí ọmọ ẹ lè ṣe. Ṣèbáwa náà bímọ, àwa náà dẹ̀ lóbi. Káàtì wá ní pé Dámiláre ó ṣẹ̀, ó ṣẹ̀, wọn ò rí irú ẹ̀. Kò ń ṣe wípé kó wá ṣe DNA, òun wá ní result pé ọmọ ṣẹ̀. Ṣe understand nǹkan tí mo sọ fún yín?
God bless you. God bless your wisdom.
This is the same man tó jẹ́ pé ìgbà tó bí Dámiláre yìí, ó lóun kọ́ lòun ní oyún yẹn. Kò dẹ̀ wú ẹ̀yìn wò sí ọmọ yìí.
No, ẹ má bínú, mo kàn fẹ́ correct nǹkan kan. Nígbà tó bí Dámiláre, wọ́n lọ, ó lóun ò ní lọ because òun sọ pé kó lọ ṣẹ́ oyún.
Yes.
Ó send àwọn band boys ẹ̀ àtàwọn family ẹ̀ sí àbí bàbá Dámiláre Dárídèjì, ẹjọ́ ẹ correct mi tí bá ṣì sọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn kan náà fún wa lórúkọ ọmọ.
Wọ́n ló send àwọn band boys.
Ẹ hold on ma, bàbá Dèjì fẹ́ dá wa lóhùn lórí ọ̀rọ̀ yẹn, ẹ má bínú. Ẹ hold on ma, ẹ hold on, bàbá Dèjì fẹ́ dá wa lóhùn. Kí lẹ sọ sà?
Mo ní ẹ correct, àwọn ganan fún wa lórúkọ ọmọ, àwọn náà sọ ọmọ ẹ lórúkọ, wọn kàn wá physically ni.
Ṣé ń gbọ́?
Ṣé ń gbọ́? Àwọn náà sọ orúkọ ọmọ, àwọn náà fún ọmọ yẹn lórúkọ tán fi ránṣẹ́.
Okay. Ó sọ ọmọ ní Olúwadámiláre.
Òun ló sorúkọ ọmọ, òun ló sorúkọ ọmọ, ó dẹ̀ send àwọn family ẹ̀, representatives, àwọn ẹbí ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ àti band boys, àbí bàbá Dàmí ẹ bàbá Dèjì?
Isaac.
Mo gbọ́ mà.
Bẹ́ẹ̀ ni mà.
Mo gbọ́ sàdádì Dèjì, ẹ kú làákàyè sà. Ẹ jọ̀ọ́ mà, gbogbo àgbáyé, ẹ máa bá wa gbọ́ o. Èèyàn ní oyún, onítorí pé oní kó lọ ṣẹ, kò ṣẹ. Obìnrin yẹn wá bí ọmọ yẹn láì kú ẹ, ó wà around. O purposely decide wípé o ò ní yọjú síbi ìkómọ ọmọ ẹ. Ó wá ló forúkọ ránṣẹ́. It's just the same thing as bó ṣe sọ nígbà tí the last thing tí wọ́n nígbà tó ń try láti reconcile wọn, ó ní ẹ̀yìn ayé ọmọ tẹ́ sọ pé tí wọ́n
Tí wọ́n sọ pé mo bí.
Ẹjọ́ máa tẹ́yọ̀ bá sọ wípé ọmọ tí wọ́n sọ pé mo bí, kí ni ìtumọ̀ yẹn?
Mo ti sọ earlier on sà, earlier on mà, mo ti sọ wípé ọmọ tí mi ò gbàgbọ́ pé mi mo bí, but ẹ̀yin sọ pé mo bí.
Exactly. Ó ti ó ń try láti sọ wípé òun kọ́ lòun bí ọmọ yẹn nìyẹn. Now, ó ní pé kó lọ ṣe DNA. Èmi fẹ́ béèrè o. Ṣé DNA tó bá ṣe yìí, tó bá wá rí wípé òun ló bí Dámiláre, á wá bẹ̀rẹ̀ sí ní san owó upkeep Dámiláre láti ìgbà tó ti bí?
Láti gbà pampers. Kò yé mi.
Àbí what is the purpose Shina Peters ó ask for the DNA.
of this DNA? Ẹ Ẹ má bínú, wọ́n ti sọ, wọ́n ní wọ́n fẹ́ fi pín will ni, wọ́n lè fi kọ orúkọ ẹ̀ sínú will.
Kí ló fẹ́ fi DNA yẹn ṣe? Will wo? Will wo? Ilé àkúdàáyàwó ní Shina Peters ní.
Ẹ má tiẹ̀ tí bú wọn, ẹ má bú wọn bí o.
Hello, ma.
Má bá yín jà, ẹ má bú wọn. White House, White House, White House, White House.
Ìwọ náà fẹ́ fi pín.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bú wọn.
Ṣe understand nǹkan tí mo sọ? Ẹ jẹ́ ká wà very logical about this thing.
We are being.
Will wo ni Shina Peters fẹ́ fi wípé òun fẹ́ fi wíwá ọmọ yẹn sí? Then another thing tó yẹ ká rò ní pé even if you wanted a DNA, it is not at this moment tí gbogbo ẹ̀ ń gbóná, everything ń ṣẹlẹ̀ yìí. Just because o gbọ́ wípé ọmọ yẹn pe blogger kan wípé kó má sọ̀rọ̀ sáwọn kan bákan, kó má sọ̀rọ̀ sáwọn kan bákan, you called this boy, ẹ wọ́n wá gbé sórí news, ó wá pe boy yẹn, and the next thing you are asking for, òun ni kò fẹ́ ṣe DNA. Ó ń bínú ni wípé gbogbo játijàti yìí, èmi kọ́ ọmọ kúkú bí ẹ jẹ́ káyé mọ̀. Ó tún wá ṣe yẹn nìkan, ó tún wá pe another blogger, ó wá gbé gbogbo details wípé ìwọ ti béèrè fún DNA o. So nǹkan tó ń sọ ni pé kí blogger yẹn kó sọ fún gbogbo ayé wípé mo dá paternity ọmọ yìí o, kọjá ká lọ ṣe. Ẹ jọ̀ọ́ mà, it is very, very uncalled for. But having said that, that boy needs to know his roots, because àwọn tó ń sọ pé kó má ṣe DNA, kó má ṣe DNA, èèyàn alára ni. Ẹ jẹ́ ká rò wípé ní ọjọ́ kan ọmọ yẹn máa marry. Ó dùn ún sọ wípé mo ní bàbá o, kò wà responsible o, ẹni báyìí ló bí mi, kò wà responsible, ju wípé mi ò sure bóun ló bí mi. I think the DNA should be done at the appropriate time. I am not saying it should be now. You understand what I'm saying?
I do.
The DNA should be done at the appropriate time. Láti fún Dámiláre ní closure, because if at the end of the day, let us assume the worst, wípé Shina Peters kan ló bí, ẹ̀hẹ́, kí ló ti ná lé lórí? Láti March dé sí, ó fún lówó oúnjẹ out of 19 years. That is all tó lè boast fún.
The number is +44 74 66 25 7385. Yeah, go on.
Kí ni ẹsẹ̀ Shina Peter in his life for now? Only for him to say, "This is my father." That is all. Only for him to find his root. That is all. So àwọn tó sọ pé kí bàbá ẹ kí Dámiláre kó gbàgbé ẹ̀, kó gbàgbé ẹ̀, kò lè yí sí fún ọmọ bẹ́ẹ̀ yẹn.
Okay, ma. Another caller ti ń pè o. Another caller ń pè ma. Ṣé ká gbé?
Okay, so that is just my own contribution. And simply kí n tó lọ, Daddy Deji, well done. Just tell the boy, wọ́n ní ọmọ tó bá máa lógo, ojú ẹ̀ máa rí láyé, nǹkan tí ojú ológo rí.
Wọ́n ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù, nǹkan tí ògbó ojú ológo rí náà ni. Hello caller, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà.
A fẹ́ bá yín dá sétò.
Ẹ jẹ́ bá wa dá sí mà, ohùn yín sweet gan.
Okay.
Mo lóhùn yín sweet, ohùn yín sweet, ohùn yín sweet gan.
Ṣé ǹgbọ́n tẹ ṣe ẹ ṣe àjọpẹ́?
Okay, go on.
Ẹ ṣe gan. Okay, my own the way tí mi ṣe lọ́rọ̀ ìlú yàtọ̀. Ẹ jọ̀ọ́, tó bá ní kọ́mọ yẹn ṣe DNA, ẹ jẹ́ kọ́mọ yẹn ṣe DNA. Because kò sí anybody tó wá sáyé yìí tí ò gbọdọ̀ mọ ibi tó ti wá.
Àǹtí, mo fẹ́ kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ gbọ́ nǹkan kan. Ẹ má bínú mà. We are not saying the boy is not going for DNA. We are not getting the gist now.
Yes, mo get yín.
Ibi tí a ti fẹ́ ṣe DNA ni à ń try láti sọ wípé it is not going to be where Sir Shina Peters chooses for us. We are going to say pé ẹ nǹkan fẹ́ ká get to our right ma.
Okay. But nǹkan tẹ̀mí rò ni pé you don't even have to do the DNA with Shina Peters. Tẹ bá tẹ everybody bá ní fear, because èmi náà mo ní fear pé wọ́n lè manipulate.
Wọ́n lè manipulate
They can do something. Anybody tó bá jẹ́ ọmọ Shina Peters, Damilare can do DNA with them. It doesn't have to be Shina Peters directly. You can take any of his siblings and they can detect their DNA through any of his siblings.
Ah, ó ga.
It doesn't have to be Shina Peters, because ẹ bá lọ pẹ̀lú Shina Peters, wọ́n lè ṣe anything.
Ẹ má bínú, ẹ má bínú.
Problem ti Damilare ní pẹ̀lú Shina Peters.
Àdà fún yín, ẹ má bínú, ẹ má bínú mà.
You can take that guy. They can take the hair from that guy.
Clarence.
They can even take the swab from the mouth. They can detect the DNA through that guy.
Àdà fún yín. Ok, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pé nígbà yẹn náà, Clarence yẹn, Sir Shina Peters deny ẹ̀.
Tó wáyé kọ́kọ́ máa lè nìyẹn náà wà kọ́, báwo la ṣe wá fẹ́ determine?
People wọ́n definitely wọ́n ti máa ó ti máa clear DNA yẹn.
Kò clear anything, nítorí pé èyí lówó ni. Kò clear anything. No, I'm sure pé wọn clear anything. Ẹ má bínú, wọ́n ní owó bọ́ ìyẹn, Ọlọ́run ti kẹ́ ni. Wọ́n ṣe gbà.
Okay, number two tí mo tún fẹ́ sọ̀rọ̀ pa ni pé mo rí blogger kan náà tó ń fẹ̀ fún lórí social media torí ọ̀rọ̀ ọmọ yìí. Nǹkan tí mi fẹ́ béèrè ni pé ṣe bóun náà bí ọmọ out of wedlock?
Tálẹ̀ ń sọ, ẹ má bínú, ní ìgbọ́n kan tẹ sọ ẹlẹ́rìí blogger kan tó bínú.
Mo rí blogger kan lórí Facebook tó ń fẹ̀ fún torí ọ̀rọ̀ Dámiláre. Ṣe bóun náà bí ọmọ out of wedlock? Ṣe bóun náà bí ọmọ out of wedlock? Why tó ṣe tí ọ̀rẹ́ yẹn personal? Why tọ́rọ̀ yẹn ṣe wà personal? Ó dà ìkó ní beef fún bàbá Dèjì because òun náà kọ́kọ́ gbọ́rọ̀ wá bá, torí wọ́n ti gbọ́rọ̀ yẹn wá fún another blogger tó wá ń ka lára gidi gan. Ó wá take it personal. Kò bá take everything easy because òun kò sí ń bẹ̀, ojú ẹ̀kọ́ náà ṣe bí Dámiláre. Wọ́n gbọ́rọ̀ wá ní tó bá dẹ̀ gbọ́rọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀, move on with your own life, look for another story to do. O ní láti torí ẹ̀ kó wá máa ní ìlọmọ yẹn torí ẹ̀ bàbá ẹ̀ fún lówó oúnjẹ kó o làájá. Tí bàbá ẹ̀ bá fún ó fún lówó oúnjẹ oṣù 5 ní ọmọ tó ti pé 19 years. Ẹ wá sọ pé owó tó take care of keep ẹ̀, ó fún ní 50,000, ó fún 30,000 fún oṣù mélòó? Tó ti fún lọ́dún kan ni? Tó ti fún lọ́dún 2 ni? Ó fún lọ́dún, ó fún lóṣù 5 àbòṣù 4. Ẹ̀dẹ̀ ń tẹnumọ́ tẹnumọ́ your own point of view. Kí ni point of view? Kí ni nǹkan tó ń dá sí? Ìwọ bó ṣe wà ní kí bàbá tó bí ọmọ fún, olórin tó bímọ fún, kó wá wá sí kó ló fẹ́ ṣe DNA fọmọ tó bí fún, how will you feel? Tó tí gbogbo yẹn bá ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, kì í ṣe ohun blogger yẹn lẹ́ẹ̀kó máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ because òun náà ní similar story. Kì í ṣe irú àwọn èèyàn tó bá ti go through nǹkan, kì í ṣe wọn ló yẹ kó máa lé lọ́mọlọ́mọ kó máa sọ ṣé Dámiláre ló fẹ́ bá jà ní, àbí ṣé bàbá ẹ̀ ni òun sáì bàbá ẹ̀ against ẹ̀, tí wọn náà dẹ̀ ní ọmọ tó jẹ́ pé ọmọ yìí, àfi kó máa gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ẹ̀ fún gbogbo nǹkan tó ń ṣe lórí Facebook Because táwọn Yorùbá dẹ́ ẹ lóhùn, wọ́n kọ̀ dákẹ́, wọn kò dẹ́ ẹ lóhùn ni.
It is well, sir. It is well, ma.
Èmi ò ń ṣe síkà bọ̀, mo wish kí wá dá ẹ lóhùn, màá gbé ojú mi jáde báyìí, màá wá dá ẹ lóhùn pé o kì í ṣe abiyamọ gidi. Abiyamọ gidi ò gbọdọ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn ń jà fọmọ yẹn because àìmọye àwọn ọkùnrin tó máa bímọ tán ní wo ọmọ, tó máa fọmọ́lẹ̀ fóbìnrin, tó máa dá ọmọ dá obìnrin, kóbìnrin máa dá tọ́jú ọmọ. But in this case, ìyá ọmọ yìí ti kú. Torí ẹ̀ ló ṣe dàbẹ̀ kó káwọn èèyàn lára. No matter nǹkan tí bàbá Dèjì ò bá ṣe, no matter nǹkan tí Dámiláre ò bá ṣe, no matter nǹkan tẹ́ni ọ̀nà ìyá ò bá ṣe, ò bá pè wọ́n, ò bá pè wọ́n sínú ilé ni kò bá wọn sọ̀rọ̀ yìí. Tó bá dẹ̀ sí pé nǹkan tó ń já mi kẹ́yìn ipò ti sọ̀rọ̀ jù, wàá pè àwọn bàbá Dèjì wípé bàbá Dèjì, ẹ má ṣe kí ni bàbá ẹ ká ṣe, bàbá ẹ ká ṣe. Kò kí n ṣe pé tí wọ́n bá bọ́ tako lóun side Shina Peters, ó yẹ kó fọwọ́ bojú, kó fi ọwọ́ bojú ẹ̀ tó bá lóun side Shina Peters fún gbogbo ìyàtọ̀ ti fi jẹ ọmọ yẹn for the past 19 years. Ó wá take ọmọ yẹn for 5 months àbí 4 months lásán, wá pariwo wọ́n fún lówó oúnjẹ, wọ́n fún lówó oúnjẹ, ọmọ yẹn ò pass school. Kí ló fẹ́ mú jáde? Ó pass school, kò pass school, kí ló fẹ́ mú jáde ńbẹ̀? Ẹ̀mí àwọn ọmọ tó máa sọ right result tó bàbá àti bá bí kọ́ lọ sí private university. There's no big deal if you have the money to pay, and if you have people that can pay, that can help you, why not? Why you emphasizing on it pé ẹ kò pass, kò pass? Rubbish ni. Ìjọ ẹ jẹ́ kọ́mọ yẹn jẹ́ kó ṣe tiẹ̀. Mo wish pé kó ṣe tiẹ̀.
Thank you.
Ó tí wọn kò bá jẹ́ bàbá ẹ̀, kò jẹ́ bàbá ẹ̀, ọ̀run ò ní jábọ́. Àìmí àwọn tọ́ọ̀ ní bàbá mi, àwọn tọ́ọ̀ ní ìyá tó dẹ̀ gbé ayé tọ́ọ̀ kù. So ẹ ṣe.
No problem, ma. God bless you, ma. Ẹ ṣé gan ni. Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Ṣé Daddy Deji, you were.
Yes, ma.
Ẹ má bínú o, credit mi máa tán ní alẹ́ yìí o.
Kò sí problem.
Hello, caller.
Yes, ma.
Hello.
Hello, caller, go on. Ẹ reduce nǹkan tó fi ń gbé wa, ẹ kọ́kọ́ mute nǹkan tó fi ń gbọ́ wa kẹ́ lè gbọ́ dáadáa.
Oh, okay, mo ti gbọ́. Yeah, hello.
Ẹ go on, ma.
Yeah, ẹ jọ̀ọ́, mo fẹ́ dá sí ètò yìí o.
Ẹ go on, ma.
Ṣé tí ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, ma.
Oh, okay. Ṣé rí ọ̀rọ̀ yìí, ó so kókó.
À ń gbọ́ yín.
And ìdí nǹkan tí mo fi ní pé ó so kókó ni wípé ṣe rí ta Shina Peters o, ó ṣe fún ọmọ yìí o, kò ṣe fún ọmọ yìí o. Dámiláre máa débi tó ń lọ.
Àmín Jésù.
Ṣó ti yé yín?
Ó yé mi, ma.
Mídé rántí ẹ̀ o, kò rántí ẹ̀ o. Èmi ò ń ṣe social media professional because mi ń wá sórí
Media, but ẹ jẹ́ ká rántí pé gbogbo wa là ń lọ sí ìyá ọmọ yìí lọ.
Lágbára Ọlọ́run, gbogbo wa ni.
Tó ti yé yín, gbogbo wa pátápátá báyìí a máa lọ síbi tí ìyá ọmọ yìí lọ. Tá a bá dẹ̀ lè sọ tán gẹ́gẹ́ bí abiyamọ, ká dìde, ká dìde pé abiyamọ òde ọ̀run o, abiyamọ ayé o, ẹ dìde fún ọmọ yìí, fọmọ ilé ìdèdè tó lọ. Ṣe understand?
Ó yé mi.
Ṣe rí ní tèmi o, ẹ gbà ẹ pé bàbá Dámiláre ó ti kú. Mọ́mì Dámiláre
ó ti kú.
Ṣó ti yé yín? Ẹni tí ò ní bàbá ó ń gbélé ayé, ẹni tí ò dẹ̀ ní ìyá tó ti kú sínú accident, wọ́n ń gbélé ayé. Ibi tí ọmọ yìí máa dé, and I'm very sure pé kó tó gbà yọdún 5, a máa bá ọmọ ìgbégbá ọpẹ́.
Àṣẹ Èdùmàrè.
Pé ṣé náà Peter ti gan kò ní lè dẹnu inú ẹ̀.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ṣó ti yé yín?
Ó yé mi mà.
Dámiláre máa gùn.
Àmín Jésù.
Dámiláre lọ sí places ibi tí màmá ò lè dé láyé, níbi tó ti dá ọjọ́ ayé ẹ̀ kúrú, ó máa débi gíga.
Àmín Jésù.
Ibi gíga, ibi gíga. Mo máa ń ṣe àdúrà, mo wo program ọmọ yẹn, àǹtí ẹ̀yin lẹ ṣe program yẹn jọ yẹn. Mọ́mì mi wá send ẹ̀ sí mi níbí báyìí. Mo wà shocked tí mo kàn rí pé ọmọ kékeré mà ló ń bá fa. This guy is just an under age, náà ló pé 19 years. Táwọn èèyàn ń sọ̀rọ̀ kó lọ ṣiṣẹ́, kó lọ ṣe kí ní. Táwọn náà ti jú báyìí, wọ́n ní káwọn sùn díẹ̀ kán wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn lẹ́yìn.
Tó kàn.
Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ń gbà, tó ń gba, tó ń gbé, tó ń gbé káàkiri yìí is because we àìsí débi ìyà rí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo jẹ bàbá láyà. Àmọ́ ibi tí mo wà ní èyí, mo gbàdúrà pé sẹ̀ nǹkan tí mo fẹ́ fáwọn ọmọ bíbí inú mi àti ibi tí mo wà lẹ́nu ibẹ̀, Dámiláre máa ju ibẹ̀ lọ. Ó máa ju ibẹ̀ lọ ní ọjọ́ ayé ẹ̀ because ó sad, ó sad, ó sad, ó dẹ̀ ń pa mí ní omi ẹ̀ omi kí lẹ́ ń pè omi jẹ́, ó ń gbọ̀n mí ní omi jẹ́.
Àmín Jésù.
Òyìnbó ni mo fẹ́ o, but ọkọ mi gan rí mo láti ṣàlàyé fún pé ìdààmú ìpọ̀ fún ọmọ yìí, ìdààmú yìí ti pọ̀ jù fún ọmọ yìí. Ọtún ní wọ́n fẹ́ lọ ṣe DNA, aláàjọ tí oríṣiríṣi ọmọ náà. Aláàjọ tí ọmọ náà, for God's sake, who is Shina Peter? Bó ṣe ṣe fún woman yẹn, Clara Chukwuma sílẹ̀ ń pè yẹn, tó ṣe pé pàṣẹ obìnrin yẹn rí ọmọ yẹn tán ló tó ní, "This is my son, this is my son," ló ní owó náírà ò ní bẹ́ẹ̀. And now you started with this guy tó yẹ pé màmá ò sí láyé, àbúrò màmá ẹ̀ ló tọ́jú ẹ̀, ìyá àyẹ́ ẹ̀ náà ò mú kọ́bọ̀ débẹ̀, ẹ wá ń gbé ọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ ọtí. This is not good. Ẹ jọ̀ọ́, mi ì tiẹ̀ fẹ́ kọ́ mọ̀ ẹ́ kó yọjú sórí social media mọ́.
Honestly.
Tó bá yẹ kó fẹ́ ṣe DNA, ẹ jẹ́ kó gbọ́ àyẹ̀ ìdí kó lọ ṣe. Ọ̀tẹ̀ mi ní wípé tó bá ṣe é nìkan lẹ́yìn, àwọn abiyamọ òde ọ̀run náà ní kó tó lọ ṣe ń bò mí. Tó bá máa ṣe bí mẹ́ta ni arẹ́dì fún. Kò ń ṣe ibi tí ó bá mú là máa ti ṣe. Because ó lè jẹ́ àwọn ọ̀rẹ́ ìwé ìdí tó fẹ́ mú ọmọ yẹn lọ, mo wò ó báyìí. Mo ní, "What?" Mi ì trust wọn bẹ́ẹ̀.
Jésù.
Tó bá ready, à ready àti ṣe. Tó bá yẹ kó fẹ́ ṣe outside the country, à ready àti gbé owó ìsílẹ̀ láti ṣe fún ọmọ yìí.
Àṣẹ.
Èèyàn lè wá fi ọwọ́ lágbáyàn lójú nítorí pé ó kù díẹ̀ káàtó fún èèyàn. Ẹ̀ẹ́dẹ̀ ro tí abiyamọ, ẹ̀ẹ́dẹ̀ ro tí ọjọ́ ìkúnlẹ̀. Ṣèbí sínú náà, ṣèbí ìyá kan ló dẹ̀jẹ̀ lé lórí tó fẹ́ kóbìnrin bọ́ sí òwò ṣe pé fún lóru, because èmi bí ṣe wà ní ìmọ̀ iṣẹ́ pẹ̀ fọkùnrin. Mo ti ṣe é rí tó dẹ̀ ṣe. So nísìnyí ọmọ yóò sí láyé, àmọ́ gbogbo àwọn abiyamọ tá à ń wò kìíní tó bá jẹ́ ká gbàdúrà ẹjọ́ 7 fún pẹ̀lú wòwò, nǹkan tá à ń sọ ikọ́ la máa sọ. Bọ́tọ́ ọmọ yẹn mo ní bá sọ̀rọ̀, kó má wò bíi pé nǹkan kan. Ìyá Dèjì ń try fún àti bàbá Dèjì. Ó ti rí bàbá, ó dẹ̀ ní siblings látọ̀dọ̀ wọn. So ẹ jẹ́ ká ṣe ní gbogbo ọ̀rọ̀ òṣì tó ti ń sọ yìí, ọ̀rọ̀ lánàá ní pé Shina, who is Shina Peters? Who the hell is he? How much does it worth? Tó ń dán ọmọ lọ́mọ láàmú. Àdúrà mo ń gbàdúrà pé Ọlọ́run ọba o, ọmọ tó bá máa pèsè fún ọmọ gẹ́gẹ́ bí ìyàwó, jẹ́ kó jẹ́ ọmọ Brigade. Ló bá tán.
As well.
Ibi tí ọmọ ẹ máa ti kàwé, ẹ jẹ́ ká gbà í pé èmi ò lágbára Ọlọ́run kọ́tẹ́mi náà bá ní máa fi sílẹ̀ fún ọmọ yìí. But ìyà yìí ti pọ̀jù fún ọmọ yìí. Ìyà yìí ti pọ̀jù fún ọmọ yìí. Ìjà yìí ti pọ̀jù. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ kọ́ máa borúkọ sínú ọ̀fíìsà ti jẹ́.
Ṣínà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ìyá ti pọ̀ jù náà. Kí là ń sọ? Kí ló jẹ́ sáà nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Tó bá wà ní bíbá, tó bá gbé lọ́pọ̀, kò lè bọ́nú ẹ̀ náà.
It's well. Ẹ ṣé mà.
Kò lè bọ́nú ẹ̀ náà.
Ẹ ṣé mà.
Ìyá yìí ti pọ̀ jù. I keep crying every day on this issue for this boy. I felt bad because I was in the same shoe. Ọkùnrin náà kọ ọmọ sẹ́mi náà lọ. Mo wá wò ó, mo jókòó, mo sì sọ̀rọ̀ ẹ fún ọ̀rẹ́ mi kan lẹ́yìn. Kí n dijú mi, kó wá jẹ́ pọ́tà mi ò sí láyé. Kí ló mọ̀ kó máa ṣẹlẹ̀ sọmọ bíbí inú mi?
It's well. Dákọ̀ là ń pè mà, ẹ ṣé gan mà.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ yìí ká ṣẹ́mọ̀.
Ẹ má bínú o. Ẹ ní nǹkan náà.
Ẹ ṣé máa.
Náà wá ń ṣoríire.
Jésù.
Àwọn bàbá tó ní, àwọn bàbá tó jẹ́ bàbá ẹni tí mo bímọ fún àtìyẹ́, wọ́n gba ọmọ. Ó dà, wọ́n dáná wá, àwọn ló sọmọ ẹ̀ lórúkọ. Bàbá tó bí ọmọ gangan tí mo bí ọmọ fún, ìjọ tí mo bí ẹ tó máa ṣèkó mọ́, òun láti mú ọ̀bẹ, oríṣiríṣi nǹkan wá tó lóun máa pa ọmọ. Ọlọ́run ló ní kò rí nǹkan kan ṣe fọmọ ìjọ táwọn wí. Gbogbo oúnjẹ tó ń sè ń jọ òun náà ṣe ló dànù. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ọmọ yẹn ti pé 25 years báyìí, ó dẹ̀ ti wà lamẹ́ríkà. Harvard University ló wà lọ́jọ́ tòní.
Jésù.
Ká má fọ̀rọ̀ gùn, kan tó ṣẹlẹ̀ about 3 months ago, kò ju pé mo kàn rí pé èèyàn kan wọnú inbox mi wá. Mo kàn rí pé ẹni náà kọ ló ṣàbẹ̀rẹ̀ sí ń bèbè nǹkan kan, kí n má bínú, ṣé mo mẹ́ni tó ń sọ̀rọ̀? Mo ní, ìwọ wo ni o? Ló bá ní bàbá lágbájá. Mo ní, ìwọ lè pé ń bàbá lágbájá ṣá lọ́mọ tó fẹ́ pa tó lóògùn Láti tọmọ tí wà ń kókó.
After 25 years. After 25 years.
Tó ti wà lá ó ti wá pé 25 years. Obìnrin lọmọ tí mò ń sọ ẹ, ọmọ mi ni o, ọmọ kan tó dẹ̀ ṣì wà lọ́wọ́ mi títí dọjọ́ òní iná ni mo sọ.
Jésù.
But mo mọ̀ pé Ọlọ́run á tún bá mi sọ di irú aṣọ dìgbà.
Àmín Jésù.
25 years. April ni bàbá ọmọ ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá sínú inbox mi, tó wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Kó tiẹ̀ tó wá sínú inbox mi, ọmọ mi kọ́ pè mí láti Amẹ́ríkà, torí London lèmi ń gbé bẹ́ẹ̀. Ọmọ yẹn ti wà l'Amẹ́ríkà, Harvard University mo fi sí bò. Èmi ni mo dá tọ́, mo ṣọmọ ọ̀dọ̀, mo ṣe gbogbo ẹ̀, mo mi sọ pé ṣẹ́mọ̀ ọmọ mi dé ibi tó máa dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ tó ní. So mo kàn ṣáà rẹ ẹni náà tó ṣáà inbox mi. Kò pẹ́ lọ́mọ náà bá tún pè mí láti Amẹ́ríkà pé, "Ah, mummy, who is lágbájá lágbájá, so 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 person?" Ah, mo ní ẹ tí mo bí ẹ fún, bàbá ẹ nìyẹn. Ó ní, "What?" Ó ní, "You mean it?" Mo ní, "Yes." Mo ní òun ni mo bí ẹ fún.
Jésù.
Ló bá ní, ẹ kí ló wá? Ẹ ó ní ẹ òun apologize ni, pé kó jọ kó má kó dáríjì òun, nǹkan tó ń ṣe òun gbà yẹn, pé in fact ilé ayé òun bóun ṣe wà yìí, ó ti wà miserable. Ó lóun rí pépà báyìí, òun pè lówó ni.
Irọ́ ni.
Pé òun ò tiẹ̀, pé àwọn pásítọ̀ òun ṣáà ní kóun lọ máa bẹ̀bẹ̀, kóun ṣáà lọ bẹ̀yà ọmọ yẹn, kóun bẹ ọmọ yẹn, kóun ṣáà lọ máa bẹ̀, kóun ṣáà lọ máa bẹ̀. Ọjọ́ ayé ẹ̀ bá bàjẹ́, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà, kò rí nǹkan kan ṣe, kò ṣẹ́ mọ̀. Ṣẹ́rí tó bá ń ṣe kinní yìí, wọ́n mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe ni. Ah, ah, gbogbo ọkùnrin tó bá ń gbọ́rọ̀ tí mò ń sọ lọ́jọ́ èyí, ìwọ tó bá ní ọmọ ń ta tó kọ́, kó sáré tètè tètè kó lọ gba ọmọ yẹn, because ṣẹ́rí àwọn orí kan wà téèyàn kì í yàn jẹ. Ṣẹ́rí àwọn orí kan wà tẹ́ pé tó bá yàn jẹ báyìí, for the rest of your life, ò ní jára ayé, ò ní jára ọ̀run.
So kí ni advice yín lórí
Kó bí gbogbo ọmọ kò sọ ọmọ tó máa dàbí ọmọ tó ti kọ́kọ́ bí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Deni máàlù ṣì ń bẹ̀bẹ̀ mi, mo láti block ẹ̀ off lórí Facebook mi, mo dẹ̀ block ẹ̀ off.
Ẹ kọ́ ọmọ ẹ tọ́jú ẹ̀, kò má tà.
Mo dẹ̀ ní kọ́mọ mi náà block ẹ̀.
Ẹ kọ́ ọmọ ẹ tọ́jú ẹ̀.
Kí lẹ wí?
Ẹ kọ́ ọmọ ẹ tọ́jú ẹ̀, kò má tà.
No, kò ní kankan tó fẹ́ ṣe, kò ní, kò náwó lọ́wọ́, ìyá ń jẹ́.
Ó wá wọ́ ọmọ yẹn sìn.
Ó ti rí pọ́nmọ́ ti wà, ó ti dùn rí ni, ó ti rí pọ́nmọ́ ti wà ní Amẹ́ríkà.
Ó ti wà ní Harvard University, ó ti ń pawó, ó ti ń ṣiṣẹ́.
So Ká kọ̀ conclude lórí eléyìí mà, kí lẹ rò pé
Ó fẹ́ fògùn bá fọmọ mi sọ̀rọ̀ ni, ó fẹ́ fògùn bá sọ̀rọ̀ ni. Ìgbà tí
Ẹ má bínú mà, callers pọ̀, ẹ má bínú. Hello, caller. Ìconnecting ní tiyín tó ń ṣe èrò pọ̀ lọ́nà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ìconnecting ní tiwọn yẹn ń ṣe. Ah, oh God, it's so so on. Ń pè ẹni yìí tí ń pè ní. Oh shit. Hello, caller.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ contribute sí program.
Go ahead, ma. Go ahead, ma. Go ahead, ma. Èrò pọ̀. Tí kò yín ò bá wọlé, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré because ẹni yìí ti ń pè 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 pè. You're online now. Can you go on, ma? You've been calling.
Hello?
Go on.
Hello?
Go on, ma.
Hello?
Hello, you're online, ma. Go on. Ẹ kálẹ́, ma.
Okay, ẹ kálẹ́. Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín o.
Okay, ẹ jọ̀ọ́, mo fẹ́ contribute sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni. Contribution tèmi ni wípé Bàbá Dèjì ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́, Bàbá Dèjì?
À ń gbọ́, wọ́n ń gbọ́ yín, ẹ máa go on.
Mo gbà ládùúrà fún yín wípé lágbára Ọlọ́run, ẹ ní ṣe lásán lórí Dámiláre o.
Àmín Jésù.
Ọlọ́run tó fún yín tọ́, á bá yín wò dalẹ̀.
Jésù.
Iṣu Dámiláre á dẹ̀ jiná fún yín jẹ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àwọn ọmọ yín náà tẹ́ ẹ bí, lágbára Ọlọ́run, iṣu àwọn ọmọ náà á jiná fún yín jẹ.
Àmín Jésù.
So ṣẹ́rí ọ̀rọ̀ yìí ò ayọ̀ ni ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ yìí ò fa ẹkún. Ẹ má lè jẹ́ kó sú yín níbi tẹ́ ẹ bá dé. Ọlọ́run tó bá yín gbé débi tó wà yìí, á bá yín gbé tán. Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yí Ọlọ́run. Ó yí Ọlọ́run. Just like woman tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, nǹkan tí wọ́n sọ, kò sí, kò ń ṣe gbogbo orí lèèyàn máa ń yàn jẹ, kò dẹ̀ sí ẹni tó mọ ilẹ̀ tó máa mọ̀ ọ̀la. Gbogbo àwọn ọmọ tá à ń bí yìí nìsín, àmọ́ ibi tó máa dé. So ṣẹ́rí gbogbo nǹkan tẹ̀dá bá ń ṣe láyé, kò sí ìwà tẹ̀dá bá wù, á jẹ èrè ẹ̀, á jẹ láyé, á dẹ̀ tún jẹ lọ́run.
Lọ́run.
Ṣẹ́rí ọ̀rọ̀ Dámiláre bó ṣe wà yẹn, ọmọ yẹn ṣì ń lọ síbi tó ga o ní agbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Ọmọ yẹn ń lọ síbi tó ga, òkìkí ẹ̀ sì máa kàn. Kò dẹ̀ ní jẹ́ Nàìjíríà nìkan, ó máa kàn káàkiri gbogbo àgbáyé.
Lágbára Ọlọ́run.
So advice mo kàn fẹ́ fún yín ni pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, ẹ má jẹ́ kó sú yín. Ọlọ́run á túbọ̀ fi agbára kún agbára yín.
Ṣé ẹ̀ ń gbọ́, Daddy Dèjì?
Kún ipá yín.
Bẹ́ẹ̀ ni màá mú gbọ́ mà.
Wọ́n bá ń sọ tó ń sọ negatively, ẹ wò, ẹ ṣàkọ, ẹ kọ etí ikú sí, ẹ ṣe bí ẹni pé ẹ gbọ́. Tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, ṣẹ́ mọ̀, Sátánì á gbé tiẹ̀ dìde oríṣiríṣi, ṣùgbọ́n ẹ̀yin ẹ ṣáà mú bí ẹ ṣe wà focus lórí ọmọ yẹn, ẹ ṣáà rọra wà focus lórí ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ dì í mú, Ọlọ́run á di Dámiláre náà. Kò ní ráre o, lágbára Ọlọ́run.
Jésù.
Kò ní ráre. So gbogbo ìwà tí bàbá ẹ̀ bá ń wù, ẹ fi bàbá ẹ̀ lẹ̀. Just like ẹni tí ò ní ìyá, tí ò ní bàbá, ó ń gbélé ayé. So èmi mọ̀ wípé wọ́n ní tí ìrànlọ́wọ́ ẹ̀dá bá pin, Ọlọ́run á dìde ìrànlọ́wọ́. Ọlọ́run ti ṣetán láti dìde ìrànlọ́wọ́ fún ọmọ yẹn. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wò lágbára Ọlọ́run. So tèmi ni contribution tèmi nìyẹn o. Ẹ kú ètò.
Ẹ ṣé ma, God bless you ma. God bless you.
Ah, ẹ ṣé gan ma o.
Wọn ò jẹ́ á sọ̀rọ̀ kẹ́tì ẹ̀ sọ̀rọ̀, ẹ má bínú, Daddy Dèjì, àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Hello ma.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ ma, ẹ kálẹ́ ma.
Hello.
Ẹ kálẹ́ ma, ń gbọ́ yín ma.
Yes ma. Èmi kò fẹ́ dá sí ètò ni.
Yes ma.
Alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Daddy Dèjì. Wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́.
Ṣé ń gbọ́, Daddy Dèjì? Ṣé ń gbọ́?
Mo ń gbọ́, mo ń gbọ́, yes ma.
Daddy Dèjì, Olúwa tún fẹ́ fún yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Ọwọ́ tẹ fi ṣẹ́ ẹ̀gúsí, lágbára Ọlọ́run, ẹ máa fẹ̀yìn tẹ máa jẹun ọmọ.
Àmín Jésù.
Dámiláre àdìrú àdìgbà fún yín. Àwọn ọmọ tí yín náà pọ̀ ní yọ̀ọ̀kùn lójú yín.
Jésù.
Lágbára Ọlọ́run, ẹ máa jẹun ọmọ kalẹ̀.
Jésù.
Èmi kàn máa suggest pé kán gbàgbé DNA. Ọmọ ti mọ̀ pé bàbá òun ni Sir Shina Peters. Ó ti yẹ yín, gbogbo eléyìí, ẹ gbàgbé ẹ̀. Tí Shina Peters bá ní òun ò fẹ́ tọ́jú ọmọ, ẹ gbàgbé ẹ̀. Ẹ bẹ́ẹ̀ rẹ̀ ti ń ṣe láti 19 years ago. Daddy Dèjì, Ọlọ́run á tún máa fún yín ṣe, kò ní sún yín, kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Gbogbo abiyamọ ayé, lójoojúmọ́ làwọn máa súre fún, àwọn máa ṣàdúrà fún Dámiláre. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, àṣírí yóò ní tún fọmọ aráyé rí. Ẹ continue, ẹ jẹ́ kó mọ owó ẹ̀ dání. Ṣẹ́tí kan tí lady kan sọ lẹ́ẹ̀kan sí pé ọkọ̀ ọmọ sí òun lọ́rùn, same thing happen sí èmi náà. Ọmọ ṣe pé last year ló ṣe padà sí lónìí, òun fẹ́ bá ọmọ òun sọ̀rọ̀ láti ibi 24. Ọmọ mi máa pé 26 next year. Mental nurse ló lè ní. So ṣé Ọlọ́run wà Dámiláre? Ẹ gbàgbé ẹ, ẹ máa kàn continue yẹn, jẹ́ Ọlọ́run á máa bò láṣìírí. Dámiláre náà kó kojú mọ́ ẹ̀kọ́ ẹ̀, Ọlọ́run á lànà fún un ní agbára Ọlọ́run. Ibi tí bàbá ẹ̀ tó rò pé òun dé, ọmọ ìyá àjùlọ ní dáadáa ní ti rere. Ibi tí màmí ò dé ní dáadáa, ní agbára ẹ̀jẹ̀ Jésù, á débẹ̀ àjù bẹ́ẹ̀ lórúkọ jẹ́ Jésù.
Àmín Jésù.
Kó dẹ̀ focus, kó kọjú mọ́ ẹ̀kọ́ ẹ̀, kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́, kó máa lọ bọ́lọ̀ ṣe bọ́jọ́ bí ẹ̀kọ́ tẹ́ fi tọ́ láti ilẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó má yí padà kúrò lọ́nà ìlànà tẹ̀gbẹ́sẹ̀ lé lórí. Ẹ má gbà, ẹ má worry, ẹ fi Shina Peters lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé.
Bóyá òun ò rọmọ ìlọléèwé, kó fi ilẹ̀, Ọlọ́run á gbé.
Okay. So nǹkan tẹ́yìn ń sọ ni pé Kó kí wọ́n má lọ ṣe DNA ìkọ́lẹ̀ yìí tó ń sọ yìí.
Ojú òde tì. Ẹ̀kọ́ sí kankan tó fẹ́ ṣe. Kí ló fẹ́ ṣe? Wọ́n ṣe DNA, wọ́n ṣe DNA, kí ló fẹ́ fún ọmọ yẹn? Òun ọmọ fún òun fẹ́ ṣe DNA 19 years ago, kó fi mọ̀ bí òun ló ní ọmọ àbí òun nǹkan ló ní ọmọ. Ṣebí ẹ má yìí ló ṣẹ̀bẹ̀rẹ̀ sí sanwó, èló ní 30,000?
Wọ́n ti láwọn ò san, ọmọọṣẹ́ èèyàn máa san ni.
Máa ń dín Àjọkẹ́ ẹ̀ lólówó tó ṣẹ̀tàn ní sí nígbà olóṣèlú bẹ̀rẹ̀ sí sanwó tó ń kùn.
30,000 máa pọ̀ ní Nàìjíríà.
Ẹ àǹtí mi, ṣé kìí ṣe àjọ wà bí ìkànnì? Èló ní 30,000?
Ó máa ṣe o.
Àbí èló ní 50,000 tó ń fọ́mọ? Ẹ tó ti wá ń gbé láti 19 years nǹkan, kí ni kó wá ṣe? Ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ, ìjọ tó máa lọ yáwó tó máa fi tọ́ ọmọ yìí. Àǹtí Àjọkẹ́, ẹ jẹ́ àmà kí ká yín bàbá Dèjì. Ọlọ́run á máa fún yín ṣe. Ẹ jẹ́ kó gbàgbé Shina.
Ah, ẹ má bínú, kọ́ ni kọ́là yìí ti pè tẹ́lẹ̀, ẹ ló kọ́là.
No, mo fẹ́ sàn kan fún yàntí ẹjọ́ ẹ lísìn. There's ọmọ kan tó ń pè ní Tóyìn Peters, àkọ́bí Sashina Peter ni.
Tóyìn Peters.
If I'm not mistaken, ọmọ yà wà bí Tóyìn Peters. Ọmọ yà wà bí 44 or 45 or
44, 45 years.
Àjọlọ school ní àǹtí Ayọ̀. Sashina Peter dènà, ó dènà ọmọ ẹ̀ sí. Ọmọ yẹn dẹ̀ jọ, ó dẹ̀ jọ Sashina Peter bí obìnrin lọ́mọ tí mo sọ yìí.
Irọ́ ni.
Tóyìn Peters lórúkọ ọmọ yẹn.
Sashina Peters, wọn ló ti kan tí ìwà tó jẹ́ Tóyìn Peters tí ẹ tí claim o. Okay.
Àwọn tó bá mọ ọmọ yẹn kọ́ máa comment bíbẹ̀ yẹn.
Wá ṣe.
Tóyìn Peters, ọmọ tí mo sọ yìí wà lórí social media. Wọ́n deny ọmọ yẹn jọ Sashina Peters bí.
Ẹni kọ́ ọmọ yẹn contact mi, ẹni kí ọmọ yẹn kó contact mi aláti.
Wàá mọ̀ bóyá ó lè lẹ́mìí láti ṣe kọ́sẹ́ ọmọ tí mo sọ yìí
Ó wá ṣe o, it is well.
Tóyìn Peters 44, 45, 46.
At 45. Wá ṣe o.
Wọ́n lè deny ọmọ yẹn, everybody mọ̀ ní school. Wọ́n deny ọmọ yẹn, òun ni wọ́n là kọ́ bí wọ́n ṣe àkọ́ṣẹ́ wọn yẹn.
So no be today.
Wọ́n bá ọmọ tó ra ṣúkúrà wọ́n gbà. Tó dá mi lára ẹ̀kọ́ ní sport. Kó rọra nu ẹ wo tó bá fi níta ẹ̀mí sọ fún daddy Dèjì kọ́ máa ṣe anything, ẹ gbà bí sọ fún yín.
Wọ́n ní kò ṣe é ní o.
Tó bá náà fẹ́
No be today.
Tó bá fẹ́ support ọmọ yìí, mo fẹ́ fira mi sílẹ̀, mo máa pẹ̀lú àwọn tó máa support ọmọ yìí. Nípa education, nípa oúnjẹ, mo máa pẹ̀lú
Ẹ jọ̀ọ́ mà, nípa education ẹ tẹ́lẹ̀ wá support wa gbogbo ọ̀nà tọ́lọ́run bá fún yín ṣe.
Ẹ save number mi. Ẹ save number mi. Mo máa pẹ̀lú ẹni tó máa support ọmọ yìí.
Ẹ lè pè mí later ní after ètò mà, after ètò, bóyá bíi 11, ẹ pè mí mà, ẹ jọ̀ọ́, màá add number. Ẹ ṣé mà, God bless you ma, God bless you. Hello, caller.
Ẹ reduce kan tẹ fi ń gbọ́ wa yẹn o. Ẹ kọ́kọ́ mute kì í tẹ fi ń gbọ́ wa.
Hello.
Hello ma, ẹ mute nǹkan tẹ fi ń gbé wa. Ṣé ti Yes, a ti ń gbọ́ yín sìn.
Hello.
Hello ma.
Hello.
Hello ma, ń gbọ́ yín.
Ok, ẹ kú ètò, mo kí yín, ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ọlọ́run á dá àwọn ọmọ tìyín náà sí o.
Àmín o Jehovah.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn daddy wa náà tó ń tọ́ Dámiláre. Dámiláre á túbọ̀ dùn àdìgbà fún wọn.
Àmín Jésù.
Èmi ò ní much tèmi fẹ́ sọ lórí Sir Shina Peter. Guilty conscience ni.
Conscience ló ń yọwọ́ lẹ́nu.
Gbogbo nǹkan tó bá wù kán ṣe behind the closet pẹ̀lú ìyá ọmọ yẹn, guilty conscience òun ló máa dà fún wọn. Gbogbo ìtẹ́ ìtàn ṣe lẹ́yìn lórí Dámiláre, Ọlọ́run fẹ́ fi gbé ògo ọmọ yẹn jáde. Ọlọ́run nínú àánú, nínú ògo ẹ̀, tó mọ̀ pé ìyá ẹ̀ ti kú, ìjọ́ tí ìyá ẹ̀ ti kú, tòmí pẹ̀lú gbogbo nǹkan tẹ̀mí ń gbọ́, ìjọ́ ẹ̀ ni bàbá ẹ̀ ti kú. Nítorí ọkùnrin tó bá mọ̀ pé ọmọ ẹ̀jẹ̀ ìyá ẹ̀ kú, tó dẹ̀ mọ nǹkan tó ṣe nípa páàkì ẹ̀ nípa ọmọ yẹn, tó dìde, kó má tiẹ̀ jẹ́ pé ìwọ ló ní ọmọ yẹn gan, ṣùgbọ́n tó jẹ́ pé girlfriend yẹn nìyá ọmọ yẹn tó dẹ̀ fi kú, tó lè wo ti òkú ọ̀run kó wà nínú life ọmọ yẹn for the past 19 years, tó wá sí lẹ́nu láti máa béèrè sí ẹ̀ ní. It's not going to be a good father to that boy.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma. I'm going to end this call now.
Gbogbo àwọn tí wọ́n mọ̀ wọ́n, wọ́n bá rí wọn gẹ́gẹ́ bí role model, ó yẹ kó mọ̀ pé it's not a good role model.
Mo fẹ́ kí bàbá Dèjì kọ́ conclude ọ̀rọ̀.
Tó fẹ́ ṣe ní life ọmọ yẹn léyìí, òun kọ́ ló máa jẹ́ kí ọmọ yẹn jẹ́ nǹkan tó máa jẹ́ lọ́la.
All right ma, ẹ ṣé gan ma, God bless you.
Àwọn tó bá nǹkan máa sọ, bàbá gbé bàbá Dèjì, mo kí ẹ kú iṣẹ́.
Wọ́n kì í.
Ẹ̀yin tí ẹ ti fi gbàgbọ́, tí ẹ ti gbé ọmọ yẹn nú ẹ̀jẹ̀ ìkọ́, tẹ́ ẹ̀ bá dúró ti ọmọ yẹn, ọmọ yẹn lẹ́yìn, a lè máa sọ gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yìí, a lè má mọ̀. Ṣọ Ọlọ́run tó fún yín, tó ń bò yín láṣìírí, tẹ́ ẹ fi tọ́, á túbọ̀ máa bòrè láṣìírí. Mo gbà ládùúrà fún Dámiláre náà pé nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, Ọlọ́run á máa kọ́.
Àmín Jésù.
Gbogbo ìta tí kálukú ń sọ ṣe ni kó jókòó, ẹ̀kọ́ tó bá máa rí kọ́ nínú ẹ̀ tó máa fi disappoint gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ̀ kìnnìkan kìnnìkan lè tó máa fi disappoint wọn, tó jẹ́ pé ibi top top places lọ́ ti máa máa rí ẹ̀kọ́ yẹn ni kó dì mú nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. He has to learn from whatever he's going through today so that a lè wá máa sọ ìtàn ìgbésí ayé ẹ̀ nígbà tó bá ń sọ my life history.
Ẹ ṣé ma.
Gbogbo àwa tá à ń gbọ́ lẹ́yìn, gbogbo àwa náà láti máa sọ pé to God be the glory. Ẹ kú.
Ẹ ṣé gan ni, ẹ ṣé ma, ẹ má bínú mọ́ mi wá. I'm not going to pick any call for now. I will reduce it and
God bless you, ma.
I want Baba Deji to speak. Ẹ má bínú o, I've reduced it. Calls are coming in because wọ́n fẹ́ bá Baba Deji sọ̀rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi, Baba Deji?
Yes ma, mo ń gbọ́ mà.
So èmi kàn fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ká tó end. Lórí ọ̀rọ̀ nǹkan tá a gbọ́ tí woman yẹn sọ lórí social media lénìí ni pé Fúnmi Martins ó parọ́ fún Sir Shina Peters pé òun ò tí ì bí ọmọ kan kó tó pàdé ẹ̀, kó tó bí Mide Martins, pé Mide Martins ní first. Like, ẹ yẹ kí n sọ wéè tó ṣe sọ ni pé ọmọ mẹ́ta ni Fúnmi Martins ti bí kó tó pàdé Sir Shina Peters. So ẹ jọ̀ọ́, ṣe lè enlighten wa lórí ọ̀rọ̀ yẹn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ó ní reason.
Ah, ẹ ṣé mà, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Nínú àwọn nǹkan tí
Ah, network.
Ok, ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín sà.
Like I said about Martins fi ṣe àwọn wípé wọn disclose fún àwọn.
Ok, ẹ má bínú sà, let's go back. Wọ́n sọ fún ẹ̀yin pé Fúnmi Martins ṣiṣẹ́ àwọn, wọn ò disclose nǹkan kan fáwọn.
Bí ọmọ Wọ́n sọ fún ṣe àwọn wọ́n fi nǹkan pamọ́ fáwọn pé wọ́n sọ pé àwọn làwọn bí Túndé. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, Túndé Martins tó ń jẹ́, ó jẹ́ orúkọ yẹn mọ́ Fúnmi Martins lára nítorí pé ó gbé lọ́dọ̀ wọn.
Mo dẹ̀ sọ fún wọn gbà yẹn pé kò ń ṣe àṣírí, bó ṣe jẹ́ ni Fúnmi Martins ti sọ fún mi lójú ayé ẹ̀, kò kúrò fún mi.
Ẹ má bínú o. Ah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I will call you back. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ka conclude kìíní, ẹ má bínú. Ẹ sọ̀rọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ go on, sir.
Yes, kì í ṣe pé bóyá Fúnmi Martins purọ́ fún wọn, bó ṣe rí náà ṣe sọ. Babátúndé tó ń sọ pé ó jẹ́ first son yìí, Babátúndé wà láyé, ó wà láàyè. Babátúndé ni wọ́n pè fún meeting the other time tí gbogbo wa fi lọ sọ́dọ̀ wọn. Ó bàbá sí wa.
Ẹ jọ̀ọ́, how old ni Babátúndé? How old ni Babátúndé tà ń sọ?
Babátúndé is 70 plus.
Okay, so wọ́n wà agile láti tàbá interview wọn, wá sọ òótọ́ pé àwọn làwọn bí Túndé.
Àá, dáadáa, wọ́n wà láyé, wọ́n wà láàyè. Ó ṣeé ṣe kó máa gbọ́ program tí mò ń sọ yìí gan. So Babátúndé, wọ́n jẹ́ bàbá àwa ń sìn. Bó ṣe ń jẹ́ Fúnmi Martins àbí bó ṣe ń jẹ́ Túndé Martins, ó bí àwọn nínú, torí Martins gangan fúnra ẹ̀ kì í ṣe surname Fúnmiláyọ̀ Florence. Stage name ni Martins. Fúnmiláyọ̀ Florence.
Jesus Christ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ní sùúrù. Ah, I don't know how to. Ẹ má bínú, mo ń pa.
Florence Fúnmiláyọ̀ Ògúntómi.
Má wọlé. So ẹ má bínú sir, mo kọ̀ọ̀kan fẹ́ bring kankan out. So Martins yẹn gan kò ṣe pé orúkọ ìdílé yín ni.
Kì í ṣe surname wa, stage name Fúnmi Martins ni Florence Fúnmi Martins Ògúntómi. FFO tí wọ́n ń pè wọ́n yẹn, Florence Fúnmiláyọ̀ Ògúntómi kan tó marry. Ìgbà tó marry, ó di Florence Fúnmiláyọ̀ Ṣóbọ̀wálé. Ṣó ti yé? Ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Now, nígbà tí Túndé ń jẹ́ Martins, Túndé Martins, ó ní bó ṣe jẹ́ tó fi ń jẹ́ gbogbo ìrànlọ́wọ́ tó dẹ̀ lè bá pàdé ń bẹ̀, nobody dispute it. But pé ọmọ mẹ́ta ni tí ẹni yẹn ń gbé tó ń sọ yẹn, ilé ayé la ti bá a. Èèyàn máa bímọ biological children ẹ̀, ó dẹ̀ tún máa ní àwọn ọmọ tó ń gbà tọ́, tó máa jẹ́ adopted children, tó máa jẹ́ orúkọ ẹ̀. Ilé ayé la ti bá yẹn. So to talk of ohun tí wọ́n fẹ́ mọ̀ là ń sọ, kì í ṣe pé a fi ń tó àṣírí anybody or kì í ṣe pé a fi ń sọ àwọn nǹkan tí ò dáa. Ṣùgbọ́n láti nǹkan bí ọdún 3 ni wọ́n ti ń rí kinní yẹn gẹ́gẹ́ bí àṣírí. Tèmi dẹ̀ ti ń sọ fún wọn wípé kì í ṣe àṣírí, bó ṣe rí ni wọ́n ló ṣe wáyé yẹn.
Bọ́ ẹ má bínú, kí ló prompt ọ̀rọ̀ yìí tó fi di àṣírí? Kí ni Sir Shina Peters rí ọmọ tó ti rí láti kí ìgbà tó yìí ń date Fúnmi Martins, tí wọ́n ti rí nínú ilé ẹ̀ gẹ́gẹ́ bíi pé ó ní ọmọ ẹ̀gbọ́n mi ni? Why all of a sudden tó wá sọ pé Fúnmi Martins fi àṣírí kan pamọ́ sáwọn lọ́wọ́?
I want to believe, ṣẹ́rìmà, bí nǹkan bá ṣe rí ni ká ṣe sọ ní ọ̀rọ̀ yìí. Inú mi dùn sí gbogbo àwọn tó ní pé ká má fi ọ̀rọ̀ fẹ́fẹ́, ṣùgbọ́n tó àyè gbà á káwọn èèyàn lè mọ òótọ́ ọ̀rọ̀. So many things ló ti máa ṣẹlẹ̀ in between, underneath, tí ó yẹ pé a lè defend, but ìgbà tó ti lè wá sórí atẹ́gùn sìn, ó ti di nǹkan tá a máa lè defend. Àwọn nǹkan kan wà tó pé tó bá ti ṣẹlẹ̀, ó ní purpose lọ́dọ̀ Ọlọ́run ló fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tá a bá wá dákẹ́ tá a sọ̀rọ̀, tàbí tá a bá dákẹ́ tá a ṣàlàyé, Ọlọ́run gan lè nù because.
Ah, network.
So ó ṣeé ṣe kó yẹ pé ètò Ọlọ́run nìyẹn, and I remain calm up to this moment not to say anything, but nevertheless we have to say it. Tó bá jẹ́ pé nǹkan tó ń dùn SSP nìyẹn, tó bá jẹ́ pé ó sì ń dùn wọ́n títí dì sìn ní, on behalf of the whole family, ẹ lè gbọ́ lẹ́nu mi pé Túndé tẹ̀ ń sọ yìí ní bàbá títí ẹ̀ is Túndé Táíwò originally. Ṣó ti yé? Is Túndé Táíwò. Then Mide remains to be the first child of Funmi Martins, but tó bá wá ń jẹ́ pé Túndé Martins jẹ́ orúkọ ẹ̀, kò jẹ́ orúkọ ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú life Túndé.
Kò ní nǹkan kan ṣe pẹ̀lú life SSP. Ṣùgbọ́n kán máa rí gẹ́gẹ́ bí àṣírí pé ó finú pamọ́ fáwọn. Mo ti sọ fún wọn níbẹ̀rẹ̀ níkọ̀kọ̀. Mo dẹ̀ rò pé nǹkan tó ń ṣiṣẹ́ ń prove pé àṣírí ni wípé the man in person, ó dà pé ó ń sọ fún wọn pé irọ́ lèmi ń pa. The man in person, ó ń convince wọn in some other way wípé òun sì ni àkọ́bí, no problem. Àkọ́bí náà ni, but biologically òun kọ́ ni àkọ́bí. Babátúndé wà láyé.
So nǹkan tẹ̀yìn tí a láti sọ sà ni pé nǹkan tá a gbọ́ ní èní yìí ni pé yẹ Babátúndé wà láyé. N tí a gbọ́ ní èní yìí tí woman yẹn dẹ̀ sọ ni pé káwọn kan káwọn gbé sí ẹ̀gbẹ́ because kò ń ṣe ọ̀rọ̀ ìní, pé because Fúnmi Martins gan, ó ọmọ mẹ́ta ló ní, kò ń ṣe méjì kó tó pàdé SSP. Àtẹ̀bádẹ̀ rántí, SSP yìí sọ pé ó ní àwọn àṣírí kan tóun hold on to. So part of àṣírí yẹn náà ni pé Fúnmi Martins ó bí ọmọ kan before Mide Martins tí ò sọ fóun. Òun dẹ̀dẹ̀ yìí ti sọ pé ọmọ ẹbí yìí ni Túndé yẹn, kò ń ṣe Fúnmi ló bí.
Kì í tún wá ṣe pé ọmọ aráàta, ọmọ àbúrò mọ́mi wa ni Túndé.
Ọmọ àbúrò mọ́mì yìí ni Túndé.
So
Okay, that's fine.
Ayọ̀túndé yàtọ̀ sí Babátúndé. Ayọ̀túndé ni àbúrò Mide.
Ayọ̀túndé.
Babátúndé.
But Túndé, the first one tó ń sọ pé first one yẹn, kí lorúkọ yẹn? Túndé nìyẹn náà ń jẹ́.
Ìyẹn ni Babátúndé.
Babátúndé tó ń bá Délé Mọ̀mọ́dù ṣiṣẹ́.
Ẹ correct.
Good. Babátúndé Martins, àbí kí ló ń jẹ́?
Ẹ o, but Táíwò, Babátúndé Táíwò ni real name ẹ̀.
Babátúndé Táíwò ni òun jẹ́.
Bẹ́ẹ̀ni.
If he's truly Fúnmi Martins' son, we want to hear from him. Babátúndé Táíwò, wọ́n ní ọmọ ẹbí ló jẹ́, ó dẹ̀ jẹ́ ẹni tí ó jẹ́ pé Fúnmi Martins tọ́.
Máa ṣe DNA lè ká tó mú. Esma, ẹ gbọ́.
Sá.
Ṣẹ́rí títì yẹn ò nídìí ká ṣe DNA ká tó mọ̀ pé bàbá ẹ̀ ọ̀tọ̀. Bàbá ẹ̀, àbúrò mọ́mí wa ni bàbá ẹ̀. Ó ti yé yín mà, àbúrò mọ́mí wa ni bàbá ẹ̀.
Àbúrò mọ́mí yìí ni bàbá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kọ́lọ́ ń ṣàánú ni. So ọ̀rẹ́ ò rújú. Ọ̀rọ̀ pé bóyá Fúnmi Martins bímọ síbì kan, kò bímọ síbì kan yẹn, ìyẹn ò kò sí nǹkan tó jọ.
So nǹkan tí Sashina wa mú dání wípé àṣírí kan, Fúnmi ti ṣẹ̀ mí, èrè ó ti kọ́kọ́ bímọ kan síbì kan, kò sọ fún mi. Ẹni tó ti bímọ méjì tó sọ fún pé òun ti bí ọmọ méjì, ó pàdé òun pẹ̀lú ọmọ méjì, ó pàdé òun pẹ̀lú Mide àti Túndé tó jẹ́ Ayọ̀túndé, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó pàdé lè ní sọ pé mo ti bí Mide, mo ti bí Ayọ̀túndé, ó dẹ̀ take àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ mi. Kí ló dé tí mi ò ní lè sọ fún ẹ pé mo ti kọ́kọ́ bí kan tẹ́lẹ̀? Mi ò rò pé ìyẹn. Kí lẹ wí sà?
Ẹ that's why kò kọ́ sí wọn láti sọ fún ọ pé mo ti bímọ kan síbì kan tó bá pé ó rí bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé ó rí
Kò rí bẹ́ẹ̀ rárá o. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní Sashina Peters pé eléyìí tẹ́tí ẹ̀ mú dání pé èèyàn ó ti bímọ kan tẹ́lẹ̀, kínní kan, pé ìyẹn kò sí ọ̀rọ̀ ń bẹ̀ sà, pé ẹ má jẹ́ ká tiẹ̀ mú yẹn dání. Wọ́n ní kò sí ọ̀rọ̀ ń bẹ̀ rárá, wípé ẹni tó ti oh, when you met her, kò celebrity ni lady yìí now. She was a celebrity, so there was no way she would have lied to you in any way lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀. Ẹ dẹ̀ ti pàdé ẹ̀ pé ó ti lọ́mọ méjì, so tó wáyé pé mẹ́ta ló ti bí, mẹ́ta náà ló máa sọ fún yín, "Ah, bùkátà ẹ̀ ó lẹ́sìn bùkátà ẹ̀ ni," because ẹ̀yin lẹ̀ ń gbọ́ bùkátà yẹn gbà yẹn. You loved Funmi Martins. The first day I said it here, wàláì, Bàbá Dèjì, mi ò tí ì pàdé yín, mi ò dẹ̀ ọmọ tó inbox mi ò tí inbox me about you. I said it here. He loved her sincerely. He showered her all the love he can think about. He was all over her. Funmi was not attending any location. Ó kàn tiẹ̀ da gbogbo iṣẹ́ ẹ̀ lẹ́ni. Tẹ bá ti pe Fúnmi ńgbà yẹn, A ní daddy wa ní pé daddy wa, wọ́n tún wá ń fi ṣe yẹ̀yẹ́ ní industry pé ẹ má pé ó máa ní daddy wa ni. You understand? So mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ fún mi gangan, òun náà dẹ̀ nífẹ̀ẹ́ yín, kò sí bóyá lè purọ́ fún yín in any way at all. So gbogbo ọ̀rọ̀ yìí tẹ́ wá mú dání, tẹ́ ń pe bàbá dè pé ó tiẹ̀ mí, ó bímọ kan, kò sọ fún mi, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé gbogbo yẹn, irọ́ ni gbogbo yẹn sà. Honestly, irọ́ ni. And ọmọ tó bá lóun portray ara wọn as first born Fúnmi Martins, kó jáde, kó jẹ́ kí gbogbo ayé gbọ́, kó sọ òótọ́ tó wà nídìí ẹ̀. You understand? Because part of nǹkan tí a gbọ́ lórí social media lẹ́nìí náà ni pé Daddy Dèjì, ọmọ mẹ́ta ni Fúnmi Martins bí. Kí ló dé tí gbogbo wọn tí wọ́n sá fún yín, tí wọ́n ta sí yín mọ́?
Ìyẹn a ti kọ́, a ti clear kan wípé bóyá ọmọ ni, bóyá ọmọ kọ́, bóyá ẹ̀gbọ́n ni, bóyá àbúrò ni. Èkejì, bóyá àwọn méjì tó kù ní ká wá sọ̀rọ̀ lé lórí báyìí.
Àwọn ọmọ méjèèjì tẹ́yìn believe pé ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín Jésù.
Ẹnìkan sì fi ọ̀nà àwọn kọ́là wípé àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣèyàn lórí. A lot of things ni àwa ti ń ṣe láti mú kí ìbáṣepọ̀ wà láàárín Dámiláre àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kù. Ṣùgbọ́n títí di àkókò tọ́rọ̀ yìí wá fún jáde bí iná wẹ́dà yìí, kò wáyé, kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Ó jẹ́ ìkan nínú àwọn ìbànújẹ́ ọkàn tí ọmọ yìí ti ń nọ́ọ̀sì bọ̀ látẹ̀yìn kí bàbá tún tó gbé tiẹ̀ yọ báyìí. Bọ́rọ̀ bá ṣe rí ló ṣe máa sọ, ìyẹn ò sọ pé à ń insult anybody, ìyẹn ò dẹ̀ sọ pé bóyá à ń ridicule anybody. It's even a ridicule thing to me as a person wípé àwọn stop owó oúnjẹ. Kì í ṣe pé àfi bà wọ́n jẹ́ pé láti ìgbà wo sígbà wo. Tọ́ba náà máa stop owó oúnjẹ at this age. Ah, àtọ́ Ọlọ́run o, ṣùgbọ́n èmi kàn gbàgbọ́ wípé Ọlọ́run tó ti ń ṣe bọ̀bẹ̀, tó ti ń ṣe ọbẹ̀ bọ̀ látẹ̀yìnwá, kò kúrò nídìí àrò. Pẹ̀lú ìrànlọ́wọ́ tí àwọn èèyàn tó ń sọ pé àwọn máa dìde fọ́mọ àwọn máa ṣe, wá àwí tó ṣe pé Ọlọ́run ò tí ì ṣe tó. So ẹ jọ̀ọ́, ṣe rí níbi tí èèyàn kan bá ti sọ pé ó máa ká ẹni, Ọlọ́run ti wá replacement fún. Tẹ́ bá rántí dáadáa, ẹ rí wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí Sọ́ọ̀lù ti disappoint Ọlọ́run, Ọlọ́run ti sọ fún Samuel pé kó lọ yan ẹlòmíì gẹ́gẹ́ bí ọba nígbà tó ń kò tí kú. So èèyàn ló ń jẹ́, mi ò ní máa dájú ẹ̀, máa filẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń tẹ́wọ́ gba ẹ̀dá. So I just believe pé Ọlọ́run ò ní fi ẹbí tí fún tó belong sí, Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn olólùfẹ́ Fúnmi Martins náà tí wọ́n ń ṣùgbà ọmọ yìí, Ọlọ́run ò ní fi ẹnì kankan wọn sílẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ẹni ẹlẹ́ni gbà ṣe fún. So tí wọ́n bá gbà wípé káwọn ẹlòmíì carry on responsibility àwọn, very good. Tó bá dúró nídòó pé àwọn fẹ́ ṣe responsibility lórí àwọn ọmọ, is welcome. Tó bá dẹ̀ ti ní pé kò sí, àwa náà àgbà á fi wọ́n lẹ̀, á ṣí wọn sílẹ̀.
Okay, sir.
Meanwhile, mo rí lórí ọ̀rọ̀ ti Dámiláre, àwọn gan láà jẹ́ kí ìbànújẹ́ ọkàn ọmọ yẹn kó ti sọ wípé òun ò ní interest. Ó sọ pé òun ò ní interest mọ́, pé òun fẹ́ dúró gẹ́gẹ́ bí ọkùnrin fúnra òun.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ ka ẹ jọ̀ọ́ sà, ẹ ní sùúrù. You are saying something now that Damilare has said lórí ọ̀rọ̀ DNA.
Yes.
Okay?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi repeat nǹkan tẹ́ sọ because gbogbo ayé ló máa bá wa gbọ́. Hello, sir. Hello, sir. Network àwọn bàbá Dèjì ò dáa. Ẹ kì í continue with our guest. Wọ́n máa come back. Bàbá Dèjì said something, mo dẹ̀ fẹ́ ká tún wá tún gbọ́. Wọ́n ní Damilare said something about the DNA and I want us to repeat it ká gbọ́ dáadáa ní segment tí à ń bá bọ̀ yìí. Mo fẹ́ ká gbọ́, ẹ jọ̀ọ́, ẹ listen. Daddy Deji, come back online because Àwọn tó bá máa cut ibẹ̀ yẹn kàn jọ nítorí Ọlọ́run, kí wọ́n bá wa cut ẹyọ kan yẹn. Mo fẹ́ kó padà wá, kò yé yín? But one thing tí mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ gbọ́, wọ́n ti establish the fact pé Sir Shina Peters, bóyá ẹ mọ nǹkan tí ó ń lọ, wọ́n ní ọmọ tí ó ń claim pé òun ọmọ Fúnmi Martins kò ń ṣe ọmọ bíbí inú Fúnmi Martins. Ó gbé ọ̀dọ̀ Fúnmi Martins, ó dẹ̀ ń lo orúkọ ẹ̀ láti lè meet people tó fẹ́ meet, ó fẹ́ get nǹkan tó fẹ́ get ni wípé ọmọ àbúrò ìyá àwọn ní àbúrò bàbá wọn, ṣá ọmọ ẹbí ṣá ló jẹ́, tẹ́ bá rántí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, tó bá pè yẹn lẹ̀ mú dání pé Fúnmi Martins keep secret kan sí yín lọ́wọ́, ó dẹ̀ ń dùn yín, ó ń ta yín lára because kò sòótọ́ fún yín, do you understand? Wípé ìyẹn lẹ́yìn ṣe wá dúró pé ó parọ́ kan fún yín ní yíyà kan, because àwọn kan tẹ̀ sọ fún bàbá Dèjì nìyẹn pé ó dùn yín lórí ọ̀rọ̀ Fúnmi Martins. And tẹ́ bá wá sọ pé òkè Dámiláre wípé kò ń ṣe ọmọ yín, ẹ dẹ̀ fẹ́ dúró lórí DNA test. Dámiláre Peters, please, darling, can you add Baba Deji? Let's know what your intentions are now. Are you coming for DNA test? Are you interested in DNA test, or are you throwing it into the bin? Let us know your intention about DNA test now. Damilare Peters, let Daddy Deji come back online. Mo yọ kíní ilé ẹ̀kan, ah, mo gbé sórí kíní because ẹ má bínú, mo gbé sórí kí ni mo gbé sórí yẹn náà? Ah, àwọn kan lóye ni kì í ṣe mi ìdẹ̀wà mọ̀ ṣe mi ìdẹ̀ kì í ṣe ẹni tó mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe o. Ok, flight mode, wọ́n ní kí n gbé kúrò, kí n gbé sí flight mode. Mo ti gbé padà sí WiFi. Ah, a ti gbàgbé pé WiFi yẹn gan-an ìgẹ́tà sí bí ni.